Ẹ wá, kí ló happen? Ẹ fà wálẹ̀ jẹ́ àṣeṣe o. Kí ló dé tí microphone ò ṣiṣẹ́ tẹ́lẹ̀? Àwa ti padà dé o. Ṣé ẹ̀ ń gbọ́ wa nísìn? Ṣó ń clear àbí kò tún clear? Ẹ ṣàánú ajé. Ẹ bá wa wò ó, ṣó sọ̀rọ̀ o. Àti wọlé nì. Ṣé à ń sọ̀rọ̀ àbá sọ̀rọ̀? Ẹ jọ̀ọ́, ṣe tí ń gbọ́ wa bẹ́ẹ̀ gbọ́ wa? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí la ṣe fún yín? Ẹ jẹ́ ẹgbẹ́ sọ́ọ́lẹ̀, má dà wá láàmú lórí show yìí o. Yorùbáwùyí lórúkọ tèmi. Ẹ̀yin ilé ìgbìmọ̀ aṣòfin, kí ló happen? Ẹ àwọn tó kù ti jáde lọ. Ẹ ààrẹ yìí ti Yorùbá, àwa ń sọ̀rọ̀, ẹ wá lọ mú mic lóhùn. Kí ló ṣẹlẹ̀? Kí ló happen gangan? Kí ló fa nonsense fún yín? Ẹ jọ̀ọ́, Yorùbáwùyí lórúkọ tiwa. Ẹ̀yin ilé ìgbìmọ̀ aṣòfin, ẹ ti ń yàgbẹ́ sí pátá, ẹ ti ń pariwo àbí? Na now una dey make mouth pé Fúlàní ń pa yín. Ẹ tí ì make mouth, Ògùn alájẹ ń gbọ́. Wọ́n máa sì wọlé, wọ́n máa tú sí yín tàtàtàtàtàtàtàtà, wọ́n á tú fún yín tàtàtàtàtàtà. Orí yẹn wá straight, orí yín á straight. Ìsílẹ̀ wá ń pariwo. And you know all these people, they are there to defend themselves o. Ẹ gbọ́ nǹkan tí Lawal sọ. Oṣòwòlẹ̀ yarí ni oṣó bàbá. Mo rò bí wọ́n ti ń kanlẹ̀kùn window gbogbo yín ló yẹ kẹ́ máa bọ́ta sọ̀rọ̀ nísìn àbí? Oṣòmọlẹ̀ àtòun àti Senator Wùmé, wọ́n gbé parí ni. Senator kan sọ pé, "I am bleeding inside, I am crying." Senator, you never cry. Na now na dey talk àbí? Ìyẹn ò tiẹ̀ dùn mí púpọ̀. Ẹ jọ̀ọ́ o, nínú house ní Nàìjíríà, ṣé àní ọmọ Yorùbá? Wọ́n súnmọ́ wájú báyìí láì kọra mú ẹ. Ṣé àní ọmọ Yorùbá kankan nínú house Nàìjíríà? Please, if you know any ọmọ Yorùbá tó bá wà ní house ní Nàìjíríà yẹn, ẹ bá mi kọ orúkọ wọn sí comment section, because if the Igbos can stand up and complain about pípa táwọn Fúlàní pa àwọn èèyàn, tí àwọn Benue bọ́ta, Port Harcourt ò gbẹ́yìn, Òṣó bàbá òun gọ́ranjú, everybody yarí, everybody bínú tó wọ́n ń sọ̀rọ̀. Àwọn ọmọ Yorùbá tiwa tíátíá, ẹ dákun, bọ̀nà wà? Ẹ jọ, where are the Yorùbás in the house? Why are they not speaking on our behalf? Àbí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí sìn kò kan àwọn ọmọ Yorùbá tó wà ní house? Ṣé n tó ń ṣẹlẹ̀ ní everybody ń pariwo kò kan ẹ̀yin Yorùbá tẹ́ wà ní house àbí? Ẹ kálẹ̀, ẹ kálẹ̀, ẹ kú dédé àsìkò yìí. Mo ń kí everybody. Àwọn fẹ́ sọ̀rọ̀ nísìnyí, wá mú mic, wá mú mic dání, ẹ mú mic dání. Àti padà dé o. Ojú tèké o, òjò ra ojú tẹlẹ pé èpè ojú tèké o, òjò ra ojú tẹlẹ pé èpè ọjà. A tún ti padà dé. Aládé sí lọ́rùn, àdúró tán sí lọ́rùn ni. Wọn ò bí yín kú, wọn ò bí yín kú. A máa dúró sí yín lọ́rùn ni. Yorùbá self determination la fẹ́. A máa dúró sí yín lọ́rùn. Yorùbá nation la fẹ́. Ọjọ́ burúkú ni yín, ẹ lè sọ̀rọ̀. Ọ̀dà mi ò gbọ́ English, a máa sọ Yorùbá, àgbóyìnbó. Pressure ti wà, èyìnbó kò ṣeé sọ. Pressure ti wà, èyìnbó kò ṣeé sọ. A máa sọ Yorùbá. Ajíbọ́lá Bàṣírù Gángaríà, Gángaríà, èwo tún ní Gángaríà? Ẹ bá mi kọ́ Ọpẹ́yẹmí Bámidélé, senate leader from Èkìtì, God bless you. Máa pín orúkọ gbogbo wọn. Àbí asọ́yìn létí ni. Senator Ọpẹ́yẹmí Bámidélé from Èkìtì, senate leader from Èkìtì, where were you when all these people were standing up for their people? Ẹ bá mi kọ́ orúkọ wọn síbi bíi. Ẹ bá mi kọ́ àwọn senate yẹn. Abẹ́, are you normal? Ẹ bá wọn kọ́ àwọn senate yẹn síbẹ̀. Máa play. Everybody stood up on behalf of their people and they vote.
Àbí vote àbí voted, èmi wọn ṣe ṣáà ti mú kan bẹ́ẹ̀. They voted against kọ́ máa pààyàn ní Nàìjíríà. Where are, where are, where are, where this is where are our leaders, our own senators? Ẹ tí ẹ mọ̀ wọ́n, àwọn èèyàn gan ò mọ̀ yín, àwọn èèyàn gan ò mọ̀ yín. Ẹ̀yin senator ẹ̀hún South West, ẹ̀yin senator lẹ́wà, àwọn èèyàn gan ò mọ̀ yín. People don't know you. Wọn ò mọ̀ yín, wọn ò lè dárúkọ yín. Akpabio, gbogbo wọn ti lọ vote níwájú Akpabio. Wọ́n ní kí wọ́n stop open grazing káàkiri. Ìbọn Ọlọ́run ọbẹ̀ ènìyàn bá gbẹ̀ntẹ́ ti wọlé pátá, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, ẹ ṣeun. Ẹ bá mi kọ́rúkọ wọn síbẹ̀, àbí nǹkan ń sọrí wọn ni. Ìbá gbẹ̀ntẹ́ ti wọlé pátápátá tẹ́ ẹ dúró tì mí, Ọlọ́run bá mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Ìyá mi Tilan Bello, wọ́n ní Buhari from Ọ̀yọ́, Buhari from Ọ̀yọ́ us. Mo kí Mr. Ashimi, ẹ̀ka alẹ́. Solomon Yayi, Yayi from Ogun State, Yayi bọ́ síta. Pressure ti wà, àgbẹ̀yìnbó, a máa sọ Yorùbá. Ẹ má wò mí níran, ẹ bá mi máa kọ orúkọ wọn síbẹ̀. Lẹ́yìn tó wà lórí YouTube, tó bá ti ń wọlé, ẹ máa tẹ thumb up yín lọ́wọ́ kan, ẹ bá wa share fídíò yìí. Ẹ tó wà lórí Facebook, tó bá ti ń wọlé, ẹ bá wa tẹ love and like button lọ́wọ́ kan. Yorùbá Wuyì, Ọlọ́run, ayé ń gbọ́ mi o. Ọlọ́run, àìní gbọ́ mi mọ́, Ọlọ́run ò ní jẹ́ kí n rí. Ọlọ́run ọlágbẹ̀yìn olólùfẹ́ mi ni o. Ọ̀rọ̀ tí mo sọ níjà àrùn àbí ìjẹ̀fà ni mo sọ, fídíò tí mo ṣe nípa pé border, ẹ̀yin tó bá wo fídíò yẹn, ìyá mi Bọ́lá ní Sàlámì, ẹ̀ káàbọ̀. Ẹ̀yin Amosu, ẹ̀yin tó bá wo fídíò tí mo ṣe nípa pé kí wọ́n ṣí border South West bóyá 5 days ago, tí wọ́n ti ń bẹ̀rẹ̀ ṣó máa ní bá mi share fídíò mi. The politicians are here, they are watching me. Wọ́n dẹ̀ mọ̀ pé Yorùbá Wuyì, mo ti di kọ̀ọ̀rọ̀ ọjọ́gbọ́n mọ́ wọn lọ́rùn. Ẹ̀yin bàbá wa, wàhálà máa dúró tì í, bá máa dúró yín. Ẹ̀yin bàbá wa ńlẹ̀ Yorùbá, either you are president, you are governor, you are senator, a máa draw yín. Ọlọ́run, èmi Yorùbá Wuyì, mi ní bú yín, ṣùgbọ́n máa draw yín bíi target generator. Ta ló wo fídíò yẹn tí mo ṣe níjà àrùn, tí mo pariwo pé kán ṣí border wa? Ẹ kí sáré bá yín gbé wá lórí Google. Ń bọ̀ kódà mo. Ń bọ̀, move to open. Ẹ má bínú sí mi, mi ìwọ kó máa sọ̀rọ̀ débẹ̀. Ẹ lọ wo àwọn, wọ́n ti make a move. Ọlọ́run, wọ́n ti lọ, wọ́n ti make a move to open the border. Government, if you ẹ wo, ẹ dúró tì mí, God bless you. Go and look it up on YouTube. Mo lọ YouTube on kí lorúkọ ẹ̀, ó wà lórí Punch, ó wà lórí Vanguard. Gbẹ̀ngà Daniel of Ogun State, ìyá mi Rẹ̀mílẹ́kún Adélẹ́yẹ, wọ́n láwọn fídíò yẹn. They have moved, wọ́n ti make a move. Ògùn gbọ́. Please go on Google, search it for me and send it to me. Èèyàn kan ló lára àwọn fans mi ló send ẹ̀ sí mi ní ìjẹ, ṣé ìjẹta ni àbá àná ló send ẹ̀ sí mi pé Yorùbá Wuyì, ọ̀rọ̀ border tó sọ, government ti make a move láti ṣí border South West. Adẹ̀dúró tì yín lọ́rùn báyìí ni o. Ọlọ́run Ògún gbọ́, a máa dúró tì yín báyìí. Èmi Yorùbá Wuyì máa dúró tì yín tán ni, máa dúró tì, máa jókòó lé yín lọ́rùn báyìí ni. Ẹ̀yin senator tiwa, ibo lẹ wà? Ẹ̀yin senator South West, where were you when other senators were standing up for their people? Where were you? Àmì ìyá mi Bímbọ́lá, God bless you. You see it, God bless you. Ẹ ṣeun. Bàbá Tinubu, ó ti make a move nísìn about it. Tẹ́ bá ti ń wọlé, ẹ máa share fídíò wa, kó máa kàn wọ́n lára, kó máa rí. Èmi different, Ọlọ́run, ọ̀rọ̀ mi yàtọ̀, èmi gan yàtọ̀, akálòlò ní mí, àwọn mi lọ, èmi ní gbẹ̀mùgbẹ̀mù bí ẹran lẹ́ta wà yìí. They will make move because èmi ò ní bú wọn o, ṣùgbọ́n máa drag wọn. Now, mo ń bọ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá wa share fídíò káwọn èèyàn wọlé, ká bẹ̀rẹ̀ ètò lọ́wọ́ kan. Mi fẹ́ káwọn máa wọlé. Yorùbá Wuyì, what happen? Yorùbá Wuyì, kí ló ṣẹlẹ̀? If you ask me, Yorùbá Wuyì, kí ló ṣẹlẹ̀? Problem tiẹ̀ nìyẹn. Kí n ṣe sókè pariwo, problem tèmi nìyẹn. Káwọn tó wà lókè yẹn kí wọ́n gbọ́ sí, problem gbogbo wa nìyẹn. Káwọn gba Yorùbá nation, wàláì, times two problem gbogbo wa nìyẹn. Ẹ bá wa kọ sí comment pé Yorùbá nation la fẹ́. We want a nation where ẹ̀yin fún ara yín, ẹ̀yin senator, all the Yorùbá people, nation tá a fẹ́ tí ọba àwọn ọba wa tí ẹnu wọn á ti tọrọ, ìlú tá a fẹ́ nìyẹn. Láti ṣe Yorùbá nation tí ẹnu àwọn ọba wa máa ti tọrọ, ìlú tá a fẹ́ nìyẹn. A fẹ́ ìlú tí ẹnu àwọn senators wa tó máa ti tọrọ, ìlú tá a fẹ́ nìyẹn. Yorùbá nation la fẹ́, níbi tí ẹnu every one of us tá a ti tó ọ̀rọ̀. Èmi ò gbọ́ English nísìn, mi ò gbọ́ òyìnbó, mi ò gbọ́ English, so you don't expect me láti kí ló máa ń pe kéèyàn jọ sọ̀rọ̀. Ẹ máa rẹ́rìn. Mo ò gbọ́ English, mo ò gbọ́ English. A máa sọ Yorùbá, mo ò gbọ́ English. Ọlọ́run ló gbẹnu mi sọ̀rọ̀. Màmí, ẹ ṣé gan, God bless you. Wọ́n lẹ́nu mi, Ọlọ́run ló gbẹnu mi sọ̀rọ̀. Mo ò gbọ́ English. Kí ló máa pe kéèyàn jọ sọ̀rọ̀ pẹ̀lú ara èèyàn? We want Yorùbá nation níbi tí ẹ̀yin tẹ́ jẹ́ àgbàlagbà wa tẹ́ ti máa lè sọ̀rọ̀. Like me now, I don't understand English. Mo ò gbóyìnbó, mo ò lè sọ̀rọ̀ pẹ̀lú àwọn. Kí ló máa ń pe English kéèyàn jọba èèyàn sọ̀rọ̀? Finland, wọ́n ní the obas are useless. Jọ, please, if they are useless today, they might be useful tomorrow. There is no permanent enemy, neither there is permanent friend. Kò sí permanent enemy, kò lè sí permanent friend. Mo pariwo pé wọ́n pé border, wọ́n ti border mọ́ wa níjà àrùn níjẹta. Pépà gbé àbí lánàá pé pépà gbé wípé wọ́n ti make move láti ṣí border. Ṣé èmi lè kó mi bí ìsìnkí lọ ṣí border? Ṣé mo lè kó omi kí lọ ṣí border? Mi ì lè kó. Ẹ rántí o, I will only yell, shout, scream. Ó wá kù sí Elédùmarè kó fọwọ́ tọ́ wọn lọ́kàn kí wọ́n ṣe ń tá a fẹ́ fún wa. If you say the obas are useless, can I, Yorùbáwùyí, speak to Tinubu one on one? Can I? Can I even see Tinubu? Can I even know where Tinubu lives? There won't be any permission for me to see Tinubu. Even all these obas, they might not allow me into their palace. Remember, tí gbàtà àwọn èèyàn lọ sí ààfin Ọọ̀ni of Ife, wọ́n sọ fún wọn wípé wọn ò wá, wọ́n wá without permission or without invite. Do you think I can just walk into Ọọ̀ni of Ife's palace because I am a Yoruba woman? They will not allow me. Come on, they won't allow me. God bless you. Ẹ̀yin tẹ́ gbọ́yìnbó, wọ́n ní interacting and communication. It's not easy for me to communicate with these people in English because I don't understand English. But look at Oni. Oni will communicate with them. Tinubu will. They are all well Western education. Wọ́n rí owó rán àwọn ọmọ tiwọn. Àwa náà fẹ́ kàwé, owó ni ò sí. So please, èmi ò ní ẹ má bú wọn o because wọn ò dá o. Mi ò ní kí ẹ má bú àwọn bàbá wa o, wọn tó pé wọn ò dá. Ẹ jẹ́ ká bú wọn níwọ̀n. Ẹ ká preach fún wọn pé Yorùbá nation la fẹ́, níbi tí ẹnu àwọn ọba wa ti máa tó ọ̀rọ̀, where they will be able to speak boldly, where they will be able to beat their chest and say, "I am ọba ilẹ̀ Yorùbá." Ẹ wo Olúwo nísìn, wọ́n deport ọba Olúwo, wọ́n deport odidi ọba. Ìyẹn ò tẹ̀ kí ṣe ọba ilẹ̀ Yorùbá náà, ó lẹ́míà lòun, ìyẹn ò kí ń ṣe ọba wa o. Wọ́n deport ọba. Mi màá tiẹ̀ gbọ́ rádaràdà màlélẹ́ yìí kejì ààrẹ. Please, I'm gonna start playing the, kí lórúkọ ẹ̀? Ẹ ká máa play kínní. Wọ́n deport odidi ọba rádaràda ìkejì ààrẹ ẹ, odidi ọba.
Kí ló dé tí kìíní? Ok, ẹ ká play ẹ̀ fún wa. Tábà tí àwọn tó bá ti wọlé ọkà àbọ̀, àwọn tó bá yẹ ti wọlé, we dey there together. Ẹ bá mi gbọ́ ọ̀rọ̀ yìí. Kí ló dé tí kìíní tó ń? Do I have the video here? I can play. Now listen to
What we owe these people goes beyond rhetoric, go beyond condemnation, go beyond 1 minute silence, go beyond crying every day. No, our tears will solve this problem. I submit, sir, that we set up an ad hoc committee, invite public hearing, let it be well publicized, let everybody come there and share with us what they know, enrich our limited knowledge of what is going on across the country, and let us find once and for us a lasting, sustainable solution so that this country can be what it used to be, and our farmers can go to work, herders can do their business. What is good for herders is not bad for farmers. What is bad for farmers is not good for herders. Together, we can find a win-win solution so that Nigeria rural people can be at peace instead of those of us who have migrated to Abuja and some other urban places.
Today, as it is, the livestock industry is worth 30 trillion naira. In fact, some authorities will tell you it's 33 trillion naira in Nigeria. So this is a very important industry, and we cannot neglect it. So this is a very important industry, and we cannot neglect it.
Táwọn èèyàn wo show yìí ṣá? Ṣé àwọn èèyàn, ṣé wọ́n ń gbọ́ show yìí ṣá? Òṣòmọlẹ̀ ló kọ́kọ́ sọ̀rọ̀ yẹn, house ni wọ́n wà. Òṣòmọlẹ̀ bọ́ta, ó ní enough of one minute silence fún àwọn tí Fúlàní ń pa. There are many o. Táyé bá gbà mí, because mo ṣàwọn eléyìí ní díẹ̀díẹ̀, mo cut wọn díẹ̀díẹ̀. Mo ní ìtọ́jú pé full video, máa record video, máa sì send yẹn sórí YouTube. This is Oshiomhole tó bọ́ta tó ń sọ wípé àwọn ti tired of one minute silence, kí wọ́n máa pa àwọn èèyàn anyhow. Let me just bring it back.
While we deal with those who kill us in Nigeria.
But yet Lawal bọ́ta, Senator Lawal ní the third man of Nigeria tẹ́lẹ̀ láyé Buhari, he came out and he said ẹranko, as in kí ló máa ń pa àwọn ẹranko tí wọ́n ń sìn, wípé cattle rearing ní Nàìjíríà ó worth ₦33 million, 33 billion ló pè. Ṣé ayé àwọn ẹranko yẹn ó worth ju ayé àwa tá a jẹ́ ọmọ Yorùbá lọ, àbí àwọn tí wọ́n pe àwọn, let's say Nigerians generally? Nígbà táwọn senator kan dìde, tí àwọn senator kan dìde tí wọ́n ní bí wọ́n ṣe ń pa àwọn èèyàn ò dáa, tí wọ́n wá sọ pé livestock, God bless you, King Podcast, ìwọ́n wá ní livestock tó wà ní Nàìjíríà ó worth 33 billion àbí trillion naira, ₦33 trillion. Does that mean pé ẹ̀mí àwọn Nigerians kò tó 33 trillions? Let me leave you, kẹ́ máa gbọ́ lọ.
So this is a very important industry, and we cannot neglect it.
Kò ṣeré síta.
While we deal with those who kill our people, we must be looking at the possibility, the necessity, and imperative of making government, the federal government particularly, to see how to resuscitate the lives and livelihood of those who are willing to remain within the boundaries of the law. The idea of conducting a national summit.
In the United Kingdom, you see them on the streets of United Kingdom or England. Nobody sees these things on the road. It's only here that we can stay and every morning, herders will invade a community, kill 30 persons, touch the houses, burn their properties, displace them, and we have no solution to it. Nigeria should be planning on how to put an end to this scourge of herders displacing people in their ancestral homes, because they bring their cattle down, move into people's ancestral lands when they are sleeping.
They kill them, burn their houses, and we get this report continuously. And these herders are still moving around. So we must put a stop to it. Let us find a way of putting a stop to it, even by legislation. We should ban migrant grazing. If we put a law and ban it, anybody who is moving with a cattle, 20, 30, 40, is running foul of the law on the road. How much more into people's farms?
Before, armed herders invaded the Agojejodo, Ajokpachi Odo, Bagaji and Bagana communities, killing 21 innocent citizens, including women and children, in addition to unprecedented destruction of their farm produce. Alarmed that on 30th April 2024, gunmen attacked Ajokpachi Odo community in Omala Local Government Area, killing no fewer than three persons and rendering the entire community desolate, with no health facility to cater for the deteriorating health conditions of the survivors. Further alarmed that the attacks on these communities in Omala Local Government Area have resulted in the killing of over 500 citizens, in addition to wanton destruction of public and private properties worth hundreds of millions of naira. Concerned that after much persuasion, the displaced persons have resolved to return to their
Ẹ jọ, mi ì mọ̀ bóyá àwọn èèyàn gbọ́ iye èèyàn tí wọ́n ní wọ́n pa, over 500 ọmọ èèyàn, over 500 human being ni wọ́n pa. Everybody ń dìde ń sìn, wọ́n ń sọ̀rọ̀ iye èèyàn tí wọ́n pa ní àdúgbò wọn. Ẹ jọ, àwọn Senator Yayi, Senator Yayi, ibo làwọn wà? Where are the senators of Yorùbá land? Àbí nílẹ̀ Yorùbá ń sìn, wọn ò pa wọ́n lẹ̀ Yorùbá? Please help me hashtag all the senators. Yes, Lawal is a Fulani man. Help me hashtag all these our senators. Senator Yayi, Senator kílẹ̀ ń porúkọ, ẹ bá mi kọ orúkọ wọn síbẹ̀, ẹ bá mi kọ orúkọ àwọn senators tiwa. All the senators, Senator Ume, Senator Oshiomhole, Senator Baba Onífìlà Dúdú, all the senators now, they now stood up. Wọ́n lọ sí house, wọ́n lọ ṣe meeting. Eléyìí sọ wípé wọ́n pa èèyàn 500. Mi fẹ́ kí show yìí gùn jù, ló yẹ kí n kọ́ tiẹ̀ ní díẹ̀ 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 díẹ̀. Senator kan dìde, ó sọ̀rọ̀, ó ní ní ọ̀dọ̀ tòun, ó ní wọ́n gbé odidi obìnrin kan tó yẹ pé ó mọ iṣẹ́ ṣe. Ó ní we gather, we have to pay lots of money láti lọ gbà kalẹ̀. Now, àwọn senator tiwa wá dà? Yorùbá Nation la fẹ́. Ọlọ́run, ẹ̀yin senator South West, ẹ lè má mọ̀ nǹkan tá a fẹ́. Ajé, ẹ̀yin tẹ́ wọlé, ẹ jọ̀ọ́, gbẹ tẹ́ bá wa wọlé bẹ́ẹ̀, ẹ bá wa tẹ, ẹ bá wa thumb up lórí YouTube, tẹ́ lórí Facebook, ẹ bá wa tẹ lọ́fà like button. Ẹ jọ̀ọ́, fọlọ́run bá àbẹ̀yìn lẹ ti ṣú, ká lè bá a ṣe pápápá. Ẹ bá wa bèrè pé àwọn senator ti wà dà? Senator Amosu, God bless you. South West Senator, Senator Amosu, Buhari of Òkè Ògùn, Senator Buhari ní Òkè Ògùn, bí wọ́n ṣe ń pa wọ́n tó ní Òkè Ògùn, where are you? Where are you? Why are you not there to speak on behalf of the Òkè Ògùn people? Senator Amosu, àwọn méjì yẹn nìkan mo ṣì ń orúkọ wọn. Senator Yayi, Senator Shuaibu, ibo lẹ wà? Where are the senators? Àbí ẹ wúlò ni? Àbí ẹ wà recognize ni? We want Yorùbá Nation. Níbi tí ẹ̀yin aṣíwájú wa, tí ẹnu yẹn á ti tó ọ̀rọ̀, ní ibi tí wọ́n ti ní mú ẹ̀pọ̀n ẹ̀yin aṣíwájú wa dání. Now, ṣe pé ó sọ nísìnyí wípé àwọn senators tiwa, bó ṣe mú ẹ̀pọ̀n wọn dání ni. Our senators of Southwest, they cannot speak on our behalf because their ẹ̀pọ̀n has been modernized. If these people can come out, even Oshiomhole, I will play the full video on YouTube. Either a near ball, I will record it.
And play. Even Oshiomhole said ní àdúgbò tòun, ó ní wọ́n bẹ́ ọwọ́ èèyàn bọ́lẹ̀lẹ̀, and we all know wípé wọ́n bẹ́ ọwọ́ èèyàn bọ́lẹ̀lẹ̀ ní Lagos State, ní ọjà ilé epo. Wọ́n bẹ́ ọwọ́ èèyàn bọ́ sílẹ̀ lẹ̀, wọ́n bẹ́ orí bọ́ sílẹ̀ lẹ̀ ní Òkè Ògùn, ní Ọ̀yọ́ State, Ògùn State, wọ́n bá ọmọ kékeré sùn bẹ́ẹ̀. Èkìtì, wọ́n pa títí wọ́n pa ọba. Senator Dàpọ̀ kíni, Senator Gbẹ́ngà Daniel, ṣé yẹn ṣì wà lórí oyè? Senator Fálékè, Senator Dayọ̀, bá wa kọ orúkọ wọn síbẹ̀. Kí ló tẹ̀ ń flag ṣe? Ẹ̀dùn kí ló kàn, kí ló ṣe yín? Kí lè kàn tẹ̀ ẹ̀rọ lọ́kàn yín? Ẹ ṣe wò pé yẹ kẹ́ máa flag show yìí. Kí lè rò lọ́kàn yín? Ẹ ṣe wò pé yẹ kẹ́ máa flag ẹ̀? Abẹ́ kan bínú náà ni? No, ṣẹ́ kan bínú náà ni? Pẹ́pẹ́ kan bínú náà, ẹ jẹ́ ká mọ̀. Tó bá pẹ́ ẹ kàn bínú show yìí náà lẹ ṣe ń flag ẹ̀, ẹ jẹ́ ká mọ̀. Ẹ̀ tẹ́ bá ti wọlé sórí show yìí, bá wa tẹ thumb up. Mi èmi ò ní bẹ̀yìn. Time tí mo sọ pé ẹ já o, ẹ má flag show mi, that time don pass. If you cannot watch me on you Facebook, if you don't see me on Facebook, come on YouTube. YouTube lọ́lọ́run wà nísìn. Come on YouTube. Let's leave Facebook for them. Aláì gbádùn. He said, "I think you Yorùbá, you love ẹpọ̀n." Ẹpọ̀n kọ́. Ẹ jẹ́ ká gbọ́ délẹ̀, ẹ máa gbọ́ lọ.
And have no means of sustenance.
An ad hoc committee to look at the issue of farmers, herders clashes holistically with a view to convoking a national summit to discuss the issues and take decisions therefrom to guide the Senate in establishing the necessary legislation that will bring an end to these clashes and killings. And of course, you've seen that the whole thing is actually a national menace, and everybody is very concerned across all divides in the country. So you can see the totality of the voices here are also the voices of Nigerians speaking that yes, indeed, enough is enough. We should find an end to these killings, find an end to the destruction.
Imagine them standing up, 1 minute silent. They are there now, standing up, 1 minute silent fún àwọn tí wọ́n pa. And where are the senators of Southwest? Now, wọ́n dìbò wípé ṣé wọ́n kí wọ́n pa open grazing rẹ̀. Wọ́n dìbò ní house. And our senators were not there to dìbò. Southwest senators were not there to dìbò. Ẹ gbọ́, ẹ sọ̀rọ̀ sà.
Distinguished colleagues, my name is Senator Dr. Titus Zam. I represent Benue Northwest Senatorial District. Mr. President, if you listen even from the tone of my voice, you will know that I am bleeding internally as a result of some of the reactions that have accompanied this motion from my brother, the senator from Kogi. Mr. President, all over the world, what guides human behavior is enabling laws. Only law can determine whether our behavior is right or wrong.
You are bleeding, we know.
The Senate is the highest lawmaking institution in this country. The issue of farmers' herders crisis has defied all security efforts. The only option that is yet explored is that of having a law prohibiting Open grazing in this country. Once you have that law in place, those who engage in animal husbandry, we now know that it is unlawful to carry animals from Zamfara to Makurdi, and along the way, you kill everybody on the route, leading to wherever you want to go. Once that law is not there, then everybody becomes free to now carry arms and move freely into other people's communities. Because some people have advantage of being in power in this country. They have advantage of developing themselves economically such that they are able to amass weapons which they now use to terrorize other parts of this country. And when we begin to justify that by saying other institutions, other people have misconducted themselves, but government has supported them in one or other, then we are indirectly justifying the killing of innocent people by those who engage in such acts. I therefore suggest that open grazing prohibition law must be enacted by this Senate so that those who engage in animal husbandry will be compelled to go by way of ranching so that the animals will be kept in one place. There is no reason whatsoever. If we have laws governing other aspects of our life, what is difficult in this Senate enacting a law to stop this free movement of animals and then the killing of people that accompany those who carry these animals in this country? That will be my suggestion, sir. I want to say here that by tomorrow, I will bring a bill on animal that will control animal husbandry in this country by way of going towards ranching. We don't have as much cows in Nigeria as we have in US and other parts of the country. But the animals are ranched. And so people don't have this problem. So how can we have just few animals in this country and then you carry them around, killing people and doing all kind of things? Mr. President, I want to thank you for giving the privilege to talk. Thank you very much.
Ẹ jọ̀ọ́, they are now bringing the bills to wọ́n fẹ́ gbé bills wá nísìsiyìí pé no open grazing in their own states. All the senators now, they came out now that there is no, they don't want open grazing in their own states. They want to pass the bill. Akpabio ó wà ń bẹ̀ o, wọ́n vote. Wọ́n ní àwọn tí wọ́n fẹ́ kí wọ́n pass pé open grazing kó má sí mọ́ ní ìlú, kí wọ́n sọ̀rọ̀. They voted o, and lot of these people ni wọ́n pariwo pé àwọn ò fẹ́ open grazing mọ́ ní ìlú àwọn, because bóyá báwọn èèyàn ṣe ń rí, bóyá bẹ́ẹ̀ kọ́ lèmi ṣe ń rí. Wọ́n ti pass, wọ́n máa pass bill yẹn nísìn, and wọ́n ti dìbò ní house. You will see the full video on my YouTube tomorrow, láṣẹ Elédùmarè. On my YouTube tomorrow, I will show all the full video there. Bẹ́ẹ̀ tó pẹ́lẹ̀ ti súlẹ̀ ní mo kàn wá gé pínpínpín bí aṣọ bàbá oníṣọ̀nà ni. All the senators came out now. Wọ́n wá sọ tójú àwọn rí, tójú àwọn èèyàn àwọn rí. And Ahmed Lawal dẹ̀ sọ̀rọ̀, ó ní 33 trillion ní ranching ní ó what. Another senator stood up, ó ní Nàìjíríà, ó ní wọ́n ti lé àwọn family àwọn tí wọ́n ń da ẹran, ibi tí wọ́n ti ń da ẹran ni wọ́n ti lé wọn kúrò ńbẹ̀. Ó ní that is why they move their cows to the farmland. Wọ́n ní wọn kì í pa ẹran mẹ́ran kíkan kọ̀ọ̀kan pa ni. Ẹni tó bá ti sí nílé ní ẹran tí ẹ máa ń bí obìnrin. Now, if all these senators can stand up on behalf of their people, saying they don't want open grazing, they don't want ranching in their state, they go as far as mentioning United States, UK, pé gbogbo àwọn làwọn ń lọ sí UK. Àbí ẹ gbọ́gbà tí wọ́n sọ ni?
Ṣé ẹ gbọ́ nígbà tí wọ́n sọ wípé àwọn lọ sí UK, àwọn lọ sí everywhere? Tó bá yẹ pé gbogbo ẹranko tí wọ́n ń kó káàkiri, because when Lawan said ẹranko tó wà ní Nàìjíríà, that màálù, livestock tó wà ní Nàìjíríà, ó worth 33 trillion, lóye káwọn ilé máa sọ̀rọ̀ wípé ṣé màálù, livestock tó wà ní UK, tó wà ní Amẹ́ríkà, ṣé kò pọ̀jù ti Nàìjíríà lọ? And where are our own senators? Àwọn senators South West dà? Àbí wọn ò pa èèyàn ní South West ni? Àbí wọn ò rí tó ṣe lókè Ògùn ni? Ti Ìbàràpá ń kọ́? Ọ̀yọ́ State ń kọ́? Àwọn ìlú wo ni wọ́n ti ń pa àwọn èèyàn? Bá mi kọ sí comment section. And àwọn olórí ti wá dà? Ẹ jọ, àwọn olórí ti wá dà ní South West? Níbo ni wọ́n wà? Look at this man now. He said they will move where from Makurdi and they are coming to Lagos State, for example ni o, and on their way they will kill everybody tí wọ́n bá bá lọ́nà. Kí lóye tí wọ́n ya ẹran? Ṣé ìkà ni wọ́n nàbẹ́ ẹranko ni wọ́n? And this man, bóyá mi mọ̀ bóyá àwọn èèyàn mo tó bá gbọ́ tí màá yìí sọ, bá mi kọ sí comment section. He go to the extent tó sọ pé because they have people backing them, they have government. Màyá, wọ́n wọ Màyá níjọ́wọ́ kọ́ di community kan. Ìyá mi Bolúwa ti fẹ́, I know you are always there with me. Mr. Pani ten, ẹ ṣé. Bọ́sẹ̀dé, ẹ ṣeun. Every safety department could deal with grazing, but where are the Southwest senators? A ní bù yín o. Tó bá yẹ sọ wọ́n ní wọ́n ń bú àwọn olórí, àwọn ò ní bú yín o, ṣùgbọ́n a máa drag yín, a máa fà yín jáde. Ibo lẹ wà? Èmi ò lè lọ sí house, wọn ò nígbà kí n wọlé. Ẹ pé ayé ní representative wa. Ibo lẹ wà? Akáwọ Mr Samuel, mo kí yín. Ọlá Ọlásọjí, mo kí yín. Ibo lẹ wà? If everybody is talking now pé wọ́n ń pa àwọn èèyàn lọ́dọ̀ àwọn Òṣòmọlẹ̀, ó sọ̀rọ̀ bíi 8 minutes ní Òṣòmọlẹ̀ ti sọ̀rọ̀. I have to cut everything and do cut and join, cut and join, kékèké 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 kí n gbé wá fún yín báyìí. Tàwọn ní ká dúró tì is about 30 minutes. Òun nìkan lọ́rọ̀ táwọn làwọn senators yẹn sọ, about 30 minutes or if not more than, ní ọ̀rọ̀ táwọn senators yẹn sọ, defending and protecting their land. Ẹ̀yin senator ti wà dà? Ẹ̀yin bàbá wa dà? Tó tí bá pè yín ní bàbá nísìn, àwọn èèyàn máa bínú sí mi pé mo pè yín ní bàbá. Ṣé kò tó káwọn èèyàn bínú? Ìwà òṣì tẹ̀ ń wù yìí sí, sáwọn èèyàn ò ní bínú? Ẹ̀ lè pa mí o, tó olòṣì ní yín. Gbogbo yín lẹ̀ ń lò nǹkan, gbogbo yín lẹ̀ ń lò nǹkan. Má darí kan burúkú wà lọ́wọ́ yín tẹ̀ ń lò. Gbogbo yín lẹ̀ ń lò, má darí kan o. Ẹ lè pa èmi o, ẹ ṣínú ni. Àbí àwọn senator ṣì wà lélẹ̀ báyìí torí ọlọ́ ẹ dẹ̀ dìde. Tó bá lé wọn kúrò ní ìlú àwọn eléyìí sìn, ẹ̀yin èèyàn mi, ẹjọ́ bọ́dọ̀ máa lé wọn wá. Ẹ dákun, ẹni sùn. Don't send me message, you can just comment. Please, if they chase them away from Oshiomhole place, from Ume, ẹ̀yin ẹ̀ṣẹ̀ wọlé òní.
What we owe Our people goes beyond rhetoric, go beyond condemnation, go beyond 1 minute silence, go beyond crying every day.
Oshiomhole ní. Ẹ bóyá ń bínú. If they chase ẹ máa bú wọn, máa bú yín jàre.
No, our tears will solve this problem.
Ẹ ṣúnú ni ẹ̀yin senator wa yìí jẹ́ ìṣúnú ni.
I submit, sir, that we set up an ad hoc committee, invite public hearing, let it be well publicized, let everybody come there and share with us what they know, enrich our limited knowledge of what is going on across the country, and let us find once and for all a lasting, sustainable solution so that this country can be what it used to be, and our farmers can go to work, herders can do their business.
Abẹ́ ti mú bẹ́ẹ̀ ni. Ẹ wò Oshiomhole bóyá ń complain. Ẹ mọ̀ wá gbà mí lọ́wọ́ àwọn senators. Nǹkan máa tẹ̀ nǹkan ti ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, Ọlọ́run. Ẹ̀yin èèyàn, bá mi pè wọlé, bá mi dá sí. Ẹ kì í ṣí fóònù, ẹ bá mi pè wọlé, bá mi dá sí. Ọ̀rọ̀ àwọn senator yìí ti sú mi.
Ọ̀rọ̀ yín sú mi nílẹ̀ Yorùbá, ọ̀rọ̀ yín ti sú mi.
What is good for herders is not bad for farmers. What is bad for farmers is not good for herders.
Táwọn ọba bá ń ṣe oríṣiríṣi tí wọ́n ń dábìí ẹdun, tí wọ́n wọ̀ bí òwe.
Together we can find a win-win solution so that Nigerian rural people can be at peace instead of those of us who have migrated to Abuja and some other urban places.
Ẹ̀yin ọba South West lẹ́ẹ̀ ní ṣe dáadáa. Olúwo ń sìn, wọ́n ti deport Emir Olúwo.
Today, as it is, the livestock industry is worth 30 trillion naira.
Wọ́n ti deport emir. It's a disgrace to us. Ẹ̀gbọ́n tí
In fact, some authorities will tell you it's 33 trillion naira in Nigeria.
Third man Third man nílẹ̀.
So this is a very important industry,
Third man Lawan.
and we cannot neglect it.
Ahmed Lawan yẹn Defending his people.
While we deal with those who kill our people, we must be looking at the possibility, the necessity and imperative of making government,
Àwọn ọba wa yìí sú mi. Ọba ilẹ̀ Yorùbá wọ́n sú mi. Àwọn tí wàá lọ kọ́.
the federal government particularly, to see how to resuscitate the
Ìyá mi Elizabeth, ẹ káàbọ̀.
and livelihood of those who are willing to remain within the boundaries of the law.
Podcast, mo fẹ́ pin kínní.
Idea of conducting a national summit.
If all the cattle you consume in the United
Podcast, ẹgbọ́n nǹkan tẹ́ sọ, ẹni Emir of Sokoto and northern governors are the problem. Mi mọ òwe kan táwọn èèyàn máa ń pa wípé ẹ kí sáré sọ ìtàn kan fún yín. Wọ́n pe ìpàdé, wọ́n ní wọ́n fẹ́ rúbọ. Yorùbá, òwe Yorùbá bíi àlọ́ ni tó pa fún wa ní kékeré. Wọ́n ní wọ́n fẹ́ rúbọ, wọ́n wá ní kí gbogbo àwọn ẹranko wá. Wọ́n fẹ́ ṣe meeting. Wọ́n ní gbogbo ẹranko ló lọ, wọ́n ní adìyẹ nìkan ni ò lọ. Adìyẹ dúró sílé, òun ò lọ. Ó rìnrìn àrè lọ báwọn senator wa ṣe rìnrìn àrè ládìyẹ ṣe rìnrìn àrè lọ tí ò ṣe lọ sí meeting àwọn ẹranko. Bàtọ́ wọn á da fá wípé ta ni ká máa fi rúbọ o? Wọ́n ní gbogbo nǹkan lẹ lè lò. Ewúrẹ́ ní ẹ má lò mí, mo wà ń bí o. Àgùntàn ní ẹ má lò mí, mo wà ń bí o. Tòlótòló náà sọ̀rọ̀. Gbogbo àwọn ẹranko oríṣiríṣi ni wọ́n ń sọ̀rọ̀. Elephant sọ̀rọ̀, kìnìún sọ̀rọ̀. Ẹdìyẹ was not there láti sọ, láti defend ara ẹ̀. Ìwọ̀n bẹ́ẹ̀ máa pa òwe yẹn wípé torí ẹ̀ ni wọ́n ṣe yan àṣà ti wọlé, àṣà bá wa sọ òwe tó ní pé tó ẹ̀ ṣe máa yan kíní kan. Ẹdìyẹ ò sí ń bẹ̀ ni wọ́n ṣe ka ẹdìyẹ mọ́ nǹkan ẹbọ. Táwọn fẹ́ ṣe Christmas, wọ́n á pẹ́ ẹdìyẹ. Ẹ fẹ́ ṣe New Year, wọ́n á pẹ́ ẹdìyẹ. Ẹ fẹ́ ṣe Iléyá, wọ́n á pẹ́ ẹdìyẹ. Ẹ fẹ́ ṣe ìtúnu àwẹ̀, wọ́n á pẹ́ ẹdìyẹ. Ẹ fẹ́ ṣe Easter, wọ́n á pẹ́ ẹdìyẹ. Whatever tó bá fẹ́ ṣe, wọ́n fẹ́ fi jọ́ fẹ́ ṣe bọ̀, ẹ pa ẹdìyẹ. Mi ìrántí òwe yẹn ni wọ́n á pa ẹdìyẹ pé àìsí kinní kan, àìsí kinní kan ẹdìyẹ, àìsí ń bẹ ẹdìyẹ lẹ́ẹ̀kan yan ẹdìyẹ mọ́ nǹkan ẹbọ. Now all the senators náà wà ń bẹ̀ ń sìn. Àwọn senators ti wà dà. Yorùbá Nation la fẹ́. Ẹ fún wa ní Yorùbá Nation. Àti wá rí gedegbe báyìí ní sí pé ẹnu yóò tọrọ. You are just camouflage. Ẹ kàn wá ń bẹ̀ for lásán ni, for hey lẹ́wà ń bẹ̀, ẹnu yóò tọrọ. We want Yorùbá Nation, ká dá dúró. Ọ̀fọ́n òtítọ́ sí gbẹ̀gìrì. Now if these people chase them away, this man is here now, Senator Wùmẹ́ kọ́lélẹ̀ bóyá Wùmẹ́ àbí Wùmẹ́ olórúkọ ẹ̀. He is here now to defend his people. Oshiomhole is there to defend his people. Benue senator is there. Kìíní kan senator. There are many senators yo. You will see it on my YouTube tomorrow. Lágbára Ọlọ́run Ọba. They are there. I mean, they were there to defend their people. Okay, if they chase them away because they say there's no ranching again nílùú àwọn, and they chase them away successfully, now where are they coming to? Tí wọ́n bá pawọ́pọ̀, tí wọ́n lé àwọn Fúlàní herdsmen kúrò nílùú wọn, because wọ́n ti sign ní ẹ, wọ́n lu agolo. If you want it, say hey. Ń bọ̀, ó dà pé wà níbí. Wọ́n ní if you want us to say kíní kan, say hey. Àwọn tí wọ́n dìbò, let me see, I think I have it somewhere here. Ẹ yẹ kí n bá yín wò, because wọ́n dìbò and everybody dìbò wípé kí wọ́n kúrò nílùú àwọn. Ń bọ̀.
Wọ́n wá dùgbò. Ṣé lè loud báyìí? Wo, ẹ má padà rí wò ní lórí kíní mi tó wọ́n ní pé ẹni tó bá fẹ́ kí wọ́n yọ wọ́n kúrò nílùú, kí wọ́n sọ pé, "Hey, everybody," wọ́n dìbò, wọ́n ní kí wọ́n lé àwọn Fúlàní kúrò nílùú àwọn, wọ́n láwọn ò fẹ́ wọn nílùú àwọn. Tó bá wá lé wọn kúrò, wọ́n mọ̀. God bless you, ìyá mi. Wọ́n máa bọ̀ ní South West àbí wàhálà máa drag yín. Ẹ̀yin senator wa, a máa drag yín. Ẹ kóyún ẹ̀mí yẹn fẹ́ bọ́. Una go arrest, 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 tire. Una go tire. All the senators, a máa drag yín, a máa fa ẹpọn yín, a máa fa ẹpọn yín. We go drag you. Yorùbáwùyí, on this my platform with my àwọn lílọ, máa fa yín lẹ́pọ̀n, máa wọ ẹpọn yín. Tó bá fi lè lé wọn kúrò tí everybody bought and say all the senators came out now. Ah, rí Senator Yayi, Senator Adeleke, Ifaleke, kìíní kan, all these senators, we don't see you there. If they chase them successfully, because wọ́n ti dìbò ní house, house ti fọwọ́ sí, Akpabio ti fọwọ́ sí fún wọn, because they complain bitterly nǹkan tí ojú wọn rí ní ìlú wọn, and they chase them down to Yorùbá land. Ajé ajé ni mo pariwo fẹ́yìn senator yìí, a máa drag yín. Ẹ lọ mú ọlọ́pàá yín wá, kẹ́ wá arrest wa. Ẹ mọ̀ ju arrest lọ. Ẹ lọ mú ọlọ́pàá wá, ẹ máa arrest, ẹ máa táyà. You will accept them now. Bàbá mi podcast, mo fẹ́ fún yín ní èsì ọ̀rọ̀ tẹ́ ẹ sọ mi bí. Podcast said, King Podcast TV, wọ́n ní Emir of Sokoto and northern governors are the problem. Are they the problem? Ṣé lóòótọ́ ọ̀rọ̀ tí King Podcast sọ yìí, ṣóòótọ́ ni? Ẹni Emir of Sokoto and the northern governors are the problems. Ah, are they the problems? Ẹnu ẹni la máa fi ń kọ méje. Ṣé àwọn senator tí wọ́n bọ̀ tà yìí? When I saw the video, it sound funny to me, because less do they know wípé àwọn ará bíi àwọn Boko yìí, wọ́n ń bí ọmọ sí Nàìjíríà. They have their children that are 5 years old today, that are 6 years old today. Wọ́n dẹ̀ ti kọ́ wọn bí wọ́n ṣe máa ń yin ìbọn. I have video of 5 years old boy, àbí 5 or 6 years old boy, níbi tó ti ń yin ìbọn. Ẹ tó bá ti rí bọ̀bọ̀ yẹn tó ti yin AK. They have their children in Nigeria. The next 5 years, wọn ò bí yín re. Ẹ̀yin South West senator tá lè sọ̀rọ̀, wọn ò bí yín kú. Next 5, 10 years, they will come for your children. Ẹ̀yin senator àtẹ̀lé sọ̀rọ̀, the next 5, 10 years, they will come for your children. Ṣebí senator ní ilé ní àwọn ọmọ yín. Ọlọ́run tẹ̀ ń jẹ́ kí Nàìjíríà dìgbà yẹn. Ọlọ́run àti ìyàwó ayá yín, Ọlọ́run yàwá ya gbogbo yín, Ọlọ́run àti ìyàwó ayá àgbákò Nàìjíríà àti ní ìlú tiwa. Ọlọ́run àti ẹ bá wa ṣàmì, Ọlọ́run á yà wá yà yín tó pé àti ní ìlú tiwa. Ọkọ ọkà bí ọmọ sílẹ̀, ó bí oró. Àwọn people yìí ń bímọ sílùú. Àwọn senator tó kù ní kó kúrò nílùú àwọn, ṣùgbọ́n ẹ̀yin dà? Ibo lẹ́wà? Ẹ ti lọ party, ẹ ti lọ gbólóṣó, ẹ ti lọ gbólóṣó. Ẹ̀yin àgbàgbà ilẹ̀ Yorùbá, olóṣó lẹ máa lọ gbé káàkiri. Ẹ ti lọ ṣe hook up. Gbogbo yín lẹ̀ ń ṣe hook up. Tó ẹ pẹ́ ẹ lọ ṣe hook up, ẹ lọ gbólóṣó ni. Àwọn senator tó kọ máa pariwo. Ibo lẹ̀yin wà? Ẹ bá mi, ẹ tẹ́tí wọlé. Please, if you have joined this show, ẹ bá wa tẹ thumb up lórí show yìí. Ó ní iye èèyàn tó ń wà lórí show yìí, ṣùgbọ́n ní iye thumb up tó wà ń bẹ̀, thumb up yẹn kéré gan-an. We have like 300 people watching us. We have 90 thumb up. Kí ló dé? Àwọn 200 tó kù nǹkan ṣáwọn? Oh, ẹ̀yin 200 tó kù, ẹ̀kan ń wò mí lásán ni. Àwọn Nigerian senators lẹ support, àbí? You guys are supporting Nigerian senators. Torí tàbá support, kí ló dé lórí YouTube? Problem tí yín nìyẹn. Tábà rí àwọn tó fẹ́ pè wọlé, maybe let's hear it again.
Tí máa
Distinguished colleagues, my name is Senator Dr. Titus Zam. I represent Benue Northwest Senatorial District. Mr. President, if you listen even from the tone of my voice, you will know that I am bleeding internally as a result of some of the
Ṣé ń gbọ́? A senator ló sọ yìí pé tí wọ́n bá gbọ́ òun dáadáa, wọ́n máa rí i pé òun ń bleed. Ó ní wọ́n á rí i pé òun ń bleed nínú òun. Àwọn senator ti wá dà? When this man came out now, CNN nílẹ̀ rí kan tó tà ń sọ yìí o. The world will see this, wípé a senator of certain region came out and said, "When you listen to my voice, you will know I am bleeding." Wọ́n pa èèyàn 500 ní ìlú ẹ̀. Èèyàn 500 ni wọ́n pa o. You miss me? I miss you too, but because you don't subscribe lẹ́ẹ̀ ṣe mọ̀. If a senator can come out and said wọ́n wọ ìlú ẹ̀, wọ́n pa èèyàn five, ẹ dúró, ẹ jẹ́ ká jọ kà á, ẹ jẹ́ ká jọ kà á. My number, why don't you have my number? Why tẹ́ ẹ̀ ní nọ́mbà mi lọ́wọ́? Why are you not ashamed of yourself for not having my number? Please, if you have my number, help me put it in the comment section. Tẹ́ bá ní nọ́mbà yẹn, bá mi kọ sí comment section. WhatsApp nìkan ni o. If you have my number, please put it in the comment section. Please let us count it together. 500 èèyàn. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 10, 20, 30, 40, 50, 60, 70, 80, 90, 100, 101, 102, 110, 120, títí títí wọ 500 èèyàn. Ìlú mà ti di sàárè tán. Abẹ́ ẹ̀gbà mi ni. Ìlú ti di sàárè. Èèyàn 500 láì ṣe 500 chicken. Àbí mi gbọ́ dáadáa ni? Àbí mi ò gbọ́n tó sọ ni? Èèyàn 500 láì ṣe 500 àgbò, láì ṣe 500 ìdun, 500 èèyàn ni wọ́n wọ ìlú ẹgbọ́n. If you listen to my voice, you will know I am bleeding. He is bleeding in his voice. A senator saying this. Àwọn senator ti wà dà? Wọ́n ti lọ gbólóṣó. Àwọn senator wa dà? Wọ́n ti lọ gbólóṣó. Ẹ kí n fi sí YouTube kí sí ẹ ní sùúrù o. Àwọn senator wa ti lọ gbólóṣó o. Bá wa kọ sí comment section. All our senators have go and gbólóṣó o. Àwọn àgbàyà, àgbàyà níyín, àgbàyà. Ẹ ní sùúrù sà. Àwọn senator tí wọ́n ti lọ gbólóṣó ní South West. Ẹ sọ̀rọ̀, bàbá mi, ẹ̀ ní dààmú.
Ọ̀dà tùbú dáadáa ń ṣe.
Àṣẹ o.
Ṣé àwọn senator
Ẹ bá wa pariwo, wọ́n ti lọ gbólóṣó àwọn olè, àwọn wèrè senator.
ẹ wo bí Nǹkan tó ṣe senator, nǹkan tó ṣe àti senator àti rep àti gómìnà ilẹ̀ Yorùbá àti lórí tọwọ́ bọ́ṣọ lọ, wọ́n ti fọ́ jíjọ múlẹ̀.
Ìmúlẹ̀ olórí burúkú wo ni wọ́n mú? Ìmúlẹ̀ wèrè wo sà? Ẹ bá wa sọ.
Ẹrú Fúlàní ni wọ́n. Yorùbá tí tó ń jẹ́ olórí tí wọ́n bá wọn mú ẹ̀ẹ́mẹ́sìn, gbogbo wọn yẹn, olórí burúkú ni gbogbo wọn. So àwa ní Ọlọ́run ní kó là wá lọ́wọ́ wọn. Ẹ̀ẹ́mẹ́sìn, Ọlọ́run ní kó là wá lọ́wọ́ wọn. So kò sí kankan tí wọ́n fẹ́ ọ̀pá ọmọ Yorùbá, kò sí, kò sí, látòrí president títí dórí councillor, kò sí kankan tó fẹ́ ọ̀pá wa, kò sí, kò sí kankan o.
Lẹ́yìn kọ́lọ́n lẹ́yìn ká bẹ̀ lọ́n kọ́lọ́n
Ẹ bá wa pariwo fún pé Yorùbá Nation la fẹ́. Ẹ bá wa pariwo fún pé Yorùbá Nation la fẹ́ kó tó gba ìpè.
Yorùbá Nation la fẹ́, Yorùbá Nation la fẹ́ láti bẹ̀rẹ̀ wá. Yorùbá Nation la fẹ́, ṣùgbọ́n tọ̀ kọ́lọ́kọ́lọ́ ṣàánú wa ni pé ọ sọ̀rọ̀ wà ní kọ́lọ́ mú. Ìbẹ́ gbọ́ pé wọ́n ní ìṣẹ̀bẹ́ rí DSS kan tó wọ̀n ní Ọmọlúkà, abẹ́ gbọ́ yẹn?
DSS.
Pé wọ́n mọ̀lẹ́ o, tó wọ́n ní Ọmọlúkà tó wọ́n nù ẹ̀ pé amọ̀lé ẹ̀ amọ̀gbá ìkọ́ tó gbé dání yẹn kò sì lọ stop ẹ̀. Ẹ wo ṣé Ọmọlúkà ni
Ṣóṣò DSS náà.
Yorùbá wa náà ni ló
Ṣóṣò DSS náà.
Wọ́n ṣó ẹ̀ bọ̀tá o, wọ́n ṣó DSS kan síbẹ̀ ní bọ̀tá mọ̀ báyà wọn ni ọ̀rọ̀ bóyá wọn kọ́ ọ̀tọ̀. Ọmọlúkà gbé sí gbé DSS síwájú ẹ̀ pé ó lẹ́ni DSS sọ pé òun mọlé ẹ, àwọn mọ̀nà ẹ. Wọ́n ní ìbọn àgbà tó júwe òun ń tọ̀, àfi kó ń rọra jáwọ́ díẹ̀, kó ń rọra sẹ́mẹ́, kó ń rọra sẹ́fẹ́ díẹ̀ ẹ mẹ́sìn.
Àwọn wèrè senator.
So wọ́n ti wọ́n ọ̀nà Ọmọlúkà ń sìn, so òun náà ti dákẹ́ díẹ̀ ń sìn. Ẹ pé Ọmọlúkà ní sọ̀rọ̀, kò ní sọ̀rọ̀ bó ti sọ̀rọ̀ tẹ́lẹ̀ mọ́. Kọ́ lọ́n ṣàánú Ọlọ́ni ká bẹ̀ ẹ mi sìn Ọlọ́ni. Ẹ̀yàn ọwọ́ tó rí wọ́n lè pa. So Yorùbá wuyì, àdúrà àgbà ìlílà wa. So kọ́ lọ́n ṣàánú
Ok, ilé lẹ́yìn wà, ẹ̀yẹ sọ̀rọ̀ mọ́ níwọ̀n. Ẹ̀yà ẹ̀ tẹ́wà nílẹ̀ sọ̀rọ̀ mọ́ níwọ̀n. Ẹ̀ ṣeun sà, ẹ ṣeun sà, ó dàbọ̀ sà. Wọ́n lọ lọ́wọ́ ní Ọmọlúkà, èpè fẹ́ pa yín. Ẹ̀yin bàbá wa yìí, ẹ mà fẹ́ lálàáfíà. Ṣé wetin, ṣé wetin bọ̀dá yìí náà ìnà àti Motors voice, ẹ máa fẹ́ ẹ kóyàn kóyàn, ẹ máa táyà sẹ́ Ọlọ́run.
Hello.
Hello. Wọ́n ti lọ gbọ́ lọ́sọ̀ àwọn senator, wọ́n ti lọ gbọ́ lọ́sọ̀ àwọn wèrè senator. Hello sir.
Ẹ kú ètò mà.
Àjọ ń ṣètò ní.
Ọlọ́run á máa fún yín.
Ọlọ́run bá wa ṣe o, àwọn àgbàyà.
Àwọn senator wa, àwọn senator ti lọ wo ìjà ẹran.
Ẹran bá wà wà gbọ́dọ̀ tó máa já sí báyìí.
Wọ́n ti lọ wo ìjà ẹran. Ṣe rí tó bá yá àwa àwọn ọmọ Yorùbá. Ṣe rí gbogbo àwọn senator yẹn, wọ́n ní family, wọ́n ní agboolé. Agboolé wọn ló yẹ kí gbogbo àwọn youth máa lọ, kọ́ máa lọ nà wọ́n. Bọ́ bá bọ́lọ́pàá ń bẹ̀ gan, tọ́lọ́pàá bá rí irú àkànlẹ̀. Táwọn tí youth bá ya bo agboolé ẹnìkọ̀ọ̀kan wọn, àwọn ọmọ wọn ni o, àwọn àbúrò wọn ni o, bọ́ bá ya àwọn gan pankẹ́rẹ́ ni. Ṣe rí gbogbo ìwà tiwa wo, ìwà orí burúkú tó ń wù yìí, wọ́n ti gbowó ní tòótọ́ bí ẹni tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan. Àwọn senator ilẹ̀ Yorùbá tó bá ti pín big note, problem àwọn youth ẹ̀ ti tán, because èmi ò mọ nǹkan tó ń ṣe ń sìn, kò yé mi, to be honest, mama. Mi ò mọ táwọn youth ń ṣe. Tó ẹ orúgbà kan tí ṣé náà eléyìí tó wà ń bẹ náà ni governor Èkó yìí, Sanwó-Olú. Ẹ ò gbà kan tó ń ṣe yàmàyàmà táwọn èèyàn lọ bá no, ó dà pé ṣé ó dà Sanwó-Olú náà ni.
Sanwó-Olú ni.
Ìgbà tó lọ ya tó ya lọ sílé àwọn family ẹ̀, ẹ rí pé ó ṣe normal nígbà tó yá. Táwọn youth tó bá ya lọ sí gbogbo ilé àwọn senator yẹn kọ̀ọ̀kan, to be honest, mama, wọ́n máa ṣe normal. Tó ya lọ lé wọn, wọ́n máa ṣe normal. Ẹ máa bẹ́ tó bọ̀ mọ́.
Ẹ ṣeun. Ẹgbẹ́ ẹ̀yin senator, ṣe rí pé ẹ ti ń fa wèrè lọ́yàn. Tínú bá bí àwọn aráàlú sí yín, tí inú bá bí àwọn aráàlú tó bá dé ojú ẹ̀ pẹ̀lú yín, ó máa sú yín, ẹ máa pààyàn, ẹ máa táyà. Tí inú bá bí àwọn aráàlú sí yín níbi tí ẹ̀ ń bá ọ̀rọ̀ yín lọ yìí, ẹ pààyàn, ẹ máa táyà. Níbo lẹ wà? Wọ́n lẹ ti gbowó, wọ́n lẹ ti gbowó, wọ́n lẹ ti múlẹ̀, wọ́n lẹ ti gbowó, wọ́n lẹ ti múlẹ̀. Ẹ má mọ̀ dákẹ́ àdúrà. Ìyẹn sì wà ń bẹ̀. Ẹjọ́ tó lọ́lọ́ fún mi ìṣẹ́jú kan. Ẹ̀yin senator wa, wọ́n lẹ ti gbowó, wọ́n lẹ ti múlẹ̀. Ẹ gbọ́, ṣé lóòótọ́ ni? Lóòótọ́ lẹ gbowó? My number, ṣé ẹ ní nọ́mbà mi? If you don't have, please help me put my number in the comment section. Are you not ashamed you don't even have Yorubawuyi's number? Ẹ lójú tì ní, ẹ lójú tì. Kí ẹ má pè mí after the show o.
502057. Nọ́mbà mi is plus. Ẹ bá wa thumb up, ìyá mi, ojoojúmọ́ lẹ̀ ń sọ fún wọn. Ìyá mi Bọ́láńlé, ẹ ṣe kẹ̀hẹ́ kí post podcast. Ẹ ní Sokoto àti Emir of Sokoto and northern governors are the problem. They are not our problem. Our problem are the enemy within. Àwọn ọ̀tá tó wà nínú ilé, like àwọn governors wa, àwọn senators wa, àwọn House of Rep wa, tí wọ́n kọ̀, tí wọ́n ò dìde láti lọ defend wa. Ẹ ní ṣe orí burúkú, ìyá mi, ẹ sọ̀rọ̀ sókè.
Hello ma, ẹ kálẹ́ mà o.
À ń gbọ́ yín o, ẹ káàbọ̀.
Ẹ kú ètò.
Ètò nìyẹn o.
Gbogbo àwọn senator yẹn, olórí burúkú ni gbogbo wọn pátápátá. Olórí burúkú ti máa gbọ́mọ tí wọ́n kúrò ní Nàìjíríà, wọ́n máa gbé lọ sí abroad, wọ́n máa fìyà jẹ àwọn tó wà ní Nàìjíríà, wọn ò ní kú re lágbára Ọlọ́run. Kí gbogbo àwọn youth pátápátá kọ́ lọ síbẹ̀, kọ́ náà wọ́n kọ́ bá nǹkan wọn jẹ́ gan tẹ̀, bóyá orí wọn máa pín gbà yẹn.
Ẹ má jà go violent.
Ẹ kú ètò mà.
Ṣé sà?
Yes ma, ó dà mà.
Ẹ bá yẹ ká go violent. Ṣé ẹ ń gbọ́, ẹ̀yin àgbàyà òṣì burúkú yìí? All the senators, are you listening to people? Ara ń kan gas, everybody ń bínú sí yín. Ṣé mo ṣe wà live on YouTube? Àmàrí comment YouTube mọ́. Àwọn Emir of Sokoto is not our problem. Our problem are the enemy within. Àwọn olórí wa, àwọn àgbààgbà wa, àwọn ni problem tá. Kí ló ẹ fẹ́ ká sọ̀rọ̀ àbí ẹ fẹ́ gbọ́wọ́lé mic? A máa gbẹ́nu sí mic. Our problem are the àgbààgbàs, like the senators. Our mouthpiece are our problem. Wàhálà tí fóònù bá ti ní problem mouthpiece, kéèyàn mú fóònù yẹn kó lọ sọnù ní kó lọ ra fóònù míì. If all our senators have problem of mouthpiece, a máa sọ yín nù. Nàìjíríà, a máa gba Yorùbá nation where we can talk, tí ẹnu wa ti lè tó ọ̀rọ̀. If you guys cannot appear here láti defend wa, tí àwọn senator tó kù dé appear láti defend àwọn èèyàn wọn. Southwest Nigeria senator are Olosho masters. God bless you. You said Emir of the South control who become king or governor in the South. If you said so, King Podcast, you say they control it. Okay, that is fine. So we don't even want Nigeria again. We want Yoruba nation where nobody will come and control us. Nǹkan tá a fẹ́ nìyẹn, níbi tí ẹnìkan kò tí ní lè control wa. Where outsider will not be able to control us. Where Senator Yayi can speak on behalf of his people. Where we can control our mineral and natural resources. Where I can go to Oni's palace and I will speak Yoruba. Communicating in English is a problem to me. I don't can face Oni of fún mi lénìí. Ẹ tẹ́ bá ti wọlé, mo fọlọ́run bá bẹ̀ yẹn, ẹ bá mi tẹ thumb up. Ẹ pé wọ́n fẹ́ já mi kúrò lórí show yìí. Ṣé ẹ ń rí i pé wọ́n fẹ́ já mi kúrò lórí show yìí? Ẹ bá mi tẹ thumb up tàbí ká fi show yìí lẹ̀ kó wà bó ṣe wà pẹ̀lú yìí, ká fi lẹ̀ báyìí, ká lọ fún wọn. We want a nation where I, Yorùbá Wuyi, tí mi ò gbọ́ òyìnbó, where I will be able to go to Oni's palace and communicate in my dialect. In èdè tí mo gbọ́ tó ṣe èdè àwọn abínibí mi, èdè Yorùbá. We Want a nation níbi tí a ti máa tẹnu wá ti máa tọ́ ọ̀rọ̀ níta gbangba. A nation where we can farm in peace and not in pieces. A nation níbi tí èèyàn kan ò ti ní wọlé. Ẹ gbọ́ lẹ́nu máa yìí lẹ́nu sílẹ̀ pé wọ́n pa èèyàn 500 ní ìlú, and when they wèrè kọ́kọ́ máa rìn bọ̀ láti Zamfara. Oh, sorry, I am sorry. Ẹnì kọ́kọ́ máa da màálù bọ̀ láti ìlú tèmi ò mọ̀ down to my place, and on his way coming, wọ́n máa pa gbogbo àwọn tí wọ́n bá lójú ọ̀nà díẹ̀ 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 díẹ̀. We don't want that. We want a nation where if any olórí burúkú is coming to our nation, á gba visa. Èèyàn kan ò ní wá gbé orí burúkú wá sí ìlú wa láì ní visa lọ́wọ́. A máa deport ẹ dànù, wá sórí burúkú ẹ̀ padà síbi tó ti ń bọ̀. Àwa kọ́ la bá ti yín jẹ́. Yeah, hello. Ẹ káalẹ́ sà o.
Ẹ̀kọ́ ètò wọn ẹ̀rọ mà. Ṣe rí ọ̀rọ̀ Nàìjíríà, ká fi sẹ́nu ká dá sẹ́nu. Torí ibi tí ọ̀rọ̀ Nàìjíríà dé dé ní kò yé wa mọ́, tá bá lóye wa, irọ́ là ń pa fúnra wa. Ẹ lè ẹ bá gbọ́ káwọn senator yẹn kan sọ̀rọ̀. Gbẹ̀ngà Daniel wà ń bẹ̀, Yayi wà ń bẹ̀, gbogbo wọn wà ń bẹ̀. Gbogbo àwọn senator tó kù láti Èkó yẹn, and they have their reasons of doing those things. Kí ni reason tí wọ́n fi ń ṣe kí níyẹn ojú torí Tinubu lọ? Kò sí nǹkan tí wọ́n fẹ́ ọ́fà wa, wọ́n kàn ń ṣe orí burúkú ni. Àfi ká gba ìlú wa, kọ́lọ́n kó gbà fún wa, kọ́lọ́n kó bá wa sọ̀rọ̀ Nàìjíríà yìí, kó bá wa sọ̀rọ̀ Yorùbá nation yìí, kọ́lọ́n fún wa ṣe. The only thing tá lè ṣe nìyẹn. Solution tó kù fún wa lọ́rọ̀ Nàìjíríà nìyẹn. Ká kúrò nínú Nàìjíríà ìlú jákujàku yẹn. Ìròyìn tá à ń gbọ́ lójoojúmọ́, ìròyìn ìbànújẹ́ ni.
À ń gbọ́ yín sà, wà pẹ̀lú yín o.
Kọ́lọ́n kó ṣàánú wa. Ẹ ṣe gan, ẹ kú ètò mà.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Máa tẹ̀síwájú mọ́.
Ẹ ṣeun. Nǹkan tó dáì Sunday Igboho ń sọ leléyìí tí Buhari ní kí wọ́n lọ pa sínú ilé. We want a nation. Please, in the comment section, ẹ bá wa kọ síbẹ̀ àwọn ẹ̀yin tí ẹ ti fẹ́ Yorùbá nation, àwọn benefit tí a lè rí nínú Yorùbá nation tá a bá dá dúró lórí ilẹ̀ tiwa. Ìwọ ọmọ Yorùbá tó ń tako Yorùbá nation, tó o bá join train Yorùbá nation, á dùn mọ́ mi pé kán share fídíò ìkówó, because wọ́n da lórúkọ mọ́ ṣàpà ni wọ́n ṣe lè wọ ìlú tí wọ́n lè pa èèyàn 500, nítorí pé wọ́n da lórúkọ mọ́ ṣàpà ni. A nation tí àwa fẹ́, a nation where there will be freedom of movement, where we can move from one place to another. Ẹni tó ń gbé Ìbàdàn kò ní bẹ̀rù àti lọ kí èèyàn ní Ògbómọ̀ṣọ́. Ará Ògbómọ̀ṣọ́ ò ní bẹ̀rù àti wá sí Èkó. We want freedom of movement where we can go to our farm láti lọ ṣe oko. Iṣẹ́ àgbẹ̀ ní iṣẹ́ ilẹ̀ wa. Yorùbá nation ló máa provide eléyìí fún wa. A nation tó yẹ wípé kò síbi tá a dé tí a sọgbà kalẹ̀ sí. Ìlú tí a fẹ́ nìyẹn. Ìlú tẹ́nìkan ò kàn ní wọlé kó pa èèyàn 500 bí wọ́n ṣe pa wọ́n ní Kogi. A nation tó yẹ pé respect máa wà. Kó tó wọ ìlú wa, wàá gba visa ni. Ọlọ́run fún ara ẹ̀ respect ara ẹ̀ ló ṣe fi sánmọ̀ bora lókè. If Ọlọ́run bá wá sílẹ̀ ẹlẹ̀, àwọn èèyàn ti fọ́lọ́run nígbà tí tó rárá ń kan ẹlòmíì níbi tí ebi ń pa ẹlòmíì dé, tó bá rí Ọlọ́run, tó bá gbá Ọlọ́run mú, àmì Ọlọ́run jìgìjìgì ni. Ọlọ́run fún ara ẹ̀ respect ara ẹ̀. We want a nation where we be respected, where wèrè kọ̀ọ̀kan ní máa da màálù 200, 500 máa bọ̀, and on his way down to state kan, á bẹ̀rẹ̀ sí ní máa pa àwọn èèyàn lọ́nà, and nobody can question them. Nobody can ask them, why are they doing this? We want a nation tó yẹ kó tó bá ṣẹ̀, wàá jẹ ìyà.
Ìlú tí ò sí òfin, ẹ̀ṣẹ̀ ò sí ńbẹ̀. Nàìjíríà ò ní òfin. Òfin tí Nàìjíríà ní, ó kàn máa affect àwọn tó jẹ́ poor people ni. We want a nation tí iṣẹ́ máa wà. We want a nation tí a ní jẹ́ kúsílíkà ní abẹ́ àwọn kan. Àwọn senator wa tó wà ní senate office níjọ́ yẹn, ṣe mọ̀ pé wọn ò lè sọ̀rọ̀? They keep mute. They were invisible. A fẹ́ nation tí àwọn ọmọ wa ti máa kàwé, tí wọ́n tí we want a nation free of Fulani herdsmen killer. We want Yorùbá nation. We want freedom from our oppressors. Ohun tá a ní ó tó wàá jẹ. We have more than enough. We are blessed people. Tó bá ní ká sọ̀rọ̀ nípa tourism, àwa la ní nǹkan tó ṣe tó lè fi ṣe tourism jù ní Nàìjíríà. Àwa Yorùbá ní Nàìjíríà ń jẹ. Without Yorùbá people, there is nothing called Nigeria. Àwa ní Nàìjíríà, àwa ní Nàìjíríà ń jẹ. Tó bá ń kọrin ní anywhere, tó bá tí gbé dé Èkó, o ò tí ì blow. Tó bá jẹ́ ọmọ Ìgbò tó fẹ́ kọrin, tí wọ́n bá ti rà ní Lagos State, o ò tí ì blow. Any film tó bá ṣe tí ò bá tí dé Lagos State kí wọ́n gba wèrè mẹ́bàá ẹ̀, kò tí ì blow. Àwa Yorùbá people, àwa ní Nàìjíríà ń jẹ. Ẹ kó gbogbo musicians tó wà ní Nàìjíríà kalẹ̀, bring them out. Wọn bí wọn dá. They will make sure they put Yorùbá language in their music. Tí bá parọ́, ẹ máa já mi. Olórin wo ló kọrin tí ò ní fi èdè Yorùbá sí? Wọn ò tí ì bí wọn kú. Wọn ò tí ì ṣe kí ni, wọn ò ì bí wọn dáadáa kí wọ́n kọrin Nàìjíríà yẹn kó má fi èdè Yorùbá sínú ẹ̀. Yorùbá nation la fẹ́, níbi tí a máa ní border tiwa, tí ẹnì kọ̀ọ̀kan ní ti border mọ́ wa, kó sí border lu tiẹ̀. I don't know. They are putting off my mic. Off mic, off mic, off mic. I no go off mic. A nation tiwa la fẹ́. Àfẹ́ orí burúkú tẹ̀ ń ṣe Nàìjíríà. Àfẹ́ ìlú táwọn ọmọ wa tó ti máa kàwé, tó máa rí iṣẹ́. Àfẹ́ ìlú tó yẹ wípé táwọn ọmọ wa ò bá mọ emir, wọn ò ní rí iṣẹ́. We want a nation where Muslim can be peaceful, where Christian can be peaceful, where oníṣẹ̀ṣe can be peaceful, where ìwọ tí o ò ṣe nǹkan kan, you can live in a peaceful life. We don't want a nation tẹ́ máa ti máa ṣe orí burúkú. Kí lẹ fẹ́ yìí tèmi? Yorùbá nation la fẹ́. Ọmọ aládé ni wá, ọmọ ọba ni wá. A fẹ́ ìlú tiwa tá a ti máa ṣe dáadáa. A fẹ́ ìlú tiwa. Yorùbá, ẹni tó ní ìtìjú ni wá. Owó nàbì ò kí ń ṣe owó wa. Yorùbá kọ́ ló ní iṣẹ́ aṣẹ́wó. A mọ àwọn tí wọ́n ń fi aṣẹ́wó yangàn ní ìlú wọn. Ọmọ Yorùbá kọ́ ló lòwò nàbì. Yorùbá nation la fẹ́. A fẹ́ ìlú olówó àwọn wa di olówó nàbì. Give us our own nation. Ìlú tiwa la fẹ́, tí àwọn ọmọ wa ò ti ní di olóṣó. Àwọn ọmọ Yorùbá wá ń ṣe olóṣó káàkiri, wọ́n lọ ń yàgbẹ́ sí wọn lẹ́nu. Iṣẹ́ Yorùbá kọ́ yẹn. Yorùbá ò kì í ṣiṣẹ́ nàbì, à kì í ṣòwò nàbì. Ìlú tí wọ́n pa history rẹ̀ ní school, tí wọ́n yẹ káwọn ọmọ mọ̀ nípa history wa, a fẹ́ ìlú bẹ́ẹ̀. Yorùbá nation la fẹ́, ìlú tiwa la fẹ́, tá a ti gbọ́ èdè ara wa, where I can speak and the next person to me will understand what I am saying without speaking English. Èmi ò gbọ́ Haúsá, ṣẹ́yìn gbọ́ Haúsá?
Èmi ò gbọ́ Ìgbò, ṣẹ́yìn gbọ́ Ìgbò? Ìgbò ò gbọ́ Yorùbá. We can only communicate in English. We don't want that. We want a nation where we speak one language, one culture, where we have one heritage. A fẹ́ ìlú tó yẹ pé ọ̀rọ̀ kan, èdè kan la jọ ń sọ, tí ìwà wa jọra wa, tí àṣà wa jọra wa, tí ìṣe wa jọra wa. One nation, a country. Nígbà tí àwọn bàbá wa Bọ́lá Ìgè, àwọn bàbá Awólọ́wọ̀ tí wọ́n ṣe ìlú nígbà yẹn, tí bàbá Awólọ́wọ̀ ṣe prime minister, ẹ wo ọgbọ́n, ẹ wo làákàyè tí àwọn bàbá Awólọ́wọ̀ lò tí wọ́n fi tò ìlú. Ní gbogbo Nàìjíríà, wọn ò lè pe orúkọ Awólọ́wọ̀ kan fi tì. Ẹ wo làákàyè táwọn bàbá Awólọ́wọ̀ lò nígbà tí wọ́n ń ṣe ìlú. He is the first person to introduce kí lorúkọ ẹ̀, free education. First professor in philanthropy, tani? Yorùbá. Culture and heritage, the first professor, Yorùbá. Even Islamic language, Islamic and Arabic, the first person, the first professor láti gbà, ọmọ Yorùbá ni. Linguistics àbí kí náà pàtó máa lọ kọ́ èdè, the first professor in Nigeria is ọmọ Yorùbá. First professor in medicine, ọmọ Yorùbá. Táwọn bá Awólọ́wọ̀ tí wọ́n ń ṣe ìlú, ẹ wo ọpọlọ tí wọ́n fi ṣe ìlú. Àwa ni Nàìjíríà ń jẹ, àwa ni Nàìjíríà, àwa ni wọ́n ń jẹ. We don't want Nigeria again. We are tired of you. We are tired of a country tí ọba ó máa dìde, ó máa ní emir lòun. We are tired of that country tí ọba ti ń pèrè ní emir. Ọba la máa ń jẹ nílẹ̀ Yorùbá. If you are emir, kó ní burúkú lọ sínú tó ti ń jẹ emir. We want any sùkùsà, we want a nation. If any olórí burúkú say he is emir, abá tó pé kó ní burúkú lọ sínú tó ti ń jẹ emir. Ọba là ń jẹ nílẹ̀ Yorùbá. Hello, sir.
Ẹ kalẹ́ o, ẹ kú ètò. Ọlọ́run máa fún ṣe o.
Àṣẹ Èdùmàrè.
Ní pé fẹ́ sọ kò máa pọ̀ rárá sọ.
Ẹ bá wa sọ, sir.
Ṣe rí àwọn bàbá tí wọ́n ń ṣe aṣojú Yorùbá lẹ́sẹ̀ tí wọ́n bá sọ báyìí, lérò bóyá táwọn ojú ti bá sọ tí wọ́n péjọ pọ̀, tí wọ́n jọ fẹnu kò sọ pé ẹ̀fọn àtọ̀ ìjọba yìí.
Network yẹn ń break. Network yẹn ń break. Ẹ bá wa cut, ẹ bá wa pè padà.
Ok.
Màá pick ẹ. Nation tí a fẹ́, nation àlùbáríkà la fẹ́, níbi tí àwọn ọba wa ti máa lọ, táyé máa respect Ẹ̀ à ń gbọ́ yín.
Ẹ kalẹ́ o, ṣé ẹ gbọ́ mi dáadáa báyìí? Ní tí èmi fẹ́ sọ ìmọ̀ kì í ṣe nǹkan tó pọ̀ rárá. Nítorí àwọn ọ̀rọ̀ ìgbà mi tẹ́ bá ń sọ, bí ẹ ṣe máa ń sọ pẹ̀lú ìtara, ó máa ń jẹ́ bí kan máa ń dá bínú láyé ọ̀tọ̀.
À ń gbọ́ yín, sir.
Yorùbá ni wá, a mọ nǹkan táwọn bàbá tó ti wà níwájú yìí ti ṣe sẹ́yìn, tá a dẹ̀ sì ń dárúkọ wọn dẹ̀ ní Ọlọ́run ọba. Bẹ́ẹ̀ táwọn bàbá tó wá ṣẹ́kù yìí tó jẹ́ pé wọn wàá jà fún Yorùbá, tó jẹ́ pé tí Yorùbá bá ń sọ, wọ́n á sọ pé rárá, kò sọ náà bẹ́ẹ̀, tí wọ́n ní wọ́n á jà fún. Àwọn bàbá tó ti wà níbi 80 plus, 90 plus, báwọn bàbá yìí bá ní dementia, àmọ́ because tí gbogbo bá ń sọ̀rọ̀ ká lọ síwájú, àwọn ń sọ̀rọ̀ kí wọ́n lọ síbòmíì. Yorùbá ò lè fẹnu kò ká dé unite, ká sọ pé nǹkan báyìí la fẹ́. Ìlú tí ò tó Yorùbá, wọ́n ń dá dúró ní abroad, wọ́n dẹ̀ ń live fine. Ayé kan ló wà, ayé kan yìí tó dẹ̀ wà kì í ṣe pé ọ̀tún máa ń padà wá tún ayé mi lò. Wọ́n ló máa da, ó máa dàgbà tá a bẹ̀rẹ̀ primary school, ajáde secondary school, alọ́léwàá ṣe gbogbo àfẹ́yàwó sí náà, ó sì yẹn sì ń struggle náà. Ṣé bí yẹn ṣe máa struggle kúrè ni? Torí kò yé nígbà míì, gbogbo àwọn tó kọ́ àwa níṣẹ́ níṣẹ́ tíṣà nígbà táwa wà ní kékeré, wọ́n ti dìdàkudà tó jẹ́ pẹ̀lú bí ò tiẹ̀ jẹ́ èèyàn mọ́, láì ṣe pé bóyá wọn ò níṣẹ́. Èyí tẹ̀mí lè sọ ni pé àfi kí yóò tún dìde, gbogbo àwọn àgbààgbà pé nǹkan tí wọ́n ṣe ní Ghana ẹ̀ làwa náà máa pàpà ṣe fún wọn. Bàbá bàbá pè wọ́n sí party, wọn ò ní wá, kíyàn lọ máa ká wọn mọ́lé. Ká kọ́kọ́ tá a bá tí kọ̀ọ̀kan dojú ìjà kọra wa, gbogbo àwọn tó bá láwọn ò fẹ́ Yorùbá, ká kọ́kọ́ para wa dànù ná. Èyí tó bá dẹ́kù, ká wá fèsì àwọn tó bá kù.
Mo rò bí àyẹn ní suggestion o, because tá a bá sọ̀rọ̀ látẹ̀ní dọ̀la, kò sí ìyípadà, kò sí ìyípadà. Ìgbà míì wà, kì í ṣe gbogbo nǹkan ní sùúrù máa ń tún ṣe o. Ìgbà míì ìjọ máa ń fi wèrè wo wèrè o. À ń ṣe pé àfẹ́kù àfẹ́kù adẹ̀ǹjìyà yẹn lọ. Ìgbà tí mo dé ìlú òyìnbó ni mo tó mọ̀ pé kì í ṣe gbogbo nǹkan ló ní ìdádúrà. Àwọn nǹkan mi wà, ìgbésẹ̀ ni.
Èmi náà, ìgbà tí mo débi mo ẹ̀jẹ̀ mọ́ o.
Mo lọ sórí òkè láti kìíní bọ́ sí kejì, mo gbàwẹ̀ gbàwẹ̀. Ìgbà tí mo dé lóyìnbó, mo tó mọ̀ pé gbogbo kíní yẹn à ní ìdí ẹ̀ tí bàbá bá ti ń ṣe tó yẹ kó ṣe. Ẹ́ èyí tẹ́mi ń rò ní wípé tí youth bá lè tó bá lè pagírí mọ́lẹ̀, ṣé gbogbo àwọn senator yẹn, ká máa dè wọ́n mọ́gi lúlù gidi, lúlù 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 gidi, kí wọ́n di ẹlòmíì mọ́gi lúlù gidi. Tó bá gbé mọ́tò jáde, kí wọ́n súná pẹ̀lú mọ́tò ẹ̀. Ìgbà yẹn wọ́n máa mọ̀ wípé yes, ìyá yìí is enough.
Ṣé ẹ̀ ń gbọ́? Ṣé ẹ̀ ń gbọ́ yìí bàbá, ẹ̀yin bàbá jákujàku, ṣé ẹ̀ ń gbọ́?
Àmọ́ bóyá wọ́n ní dementia, bóyá frontotemporal dementia ló ń yọ wọ́n lẹ́nu ní táwọn máa sọ̀rọ̀ síwájú, tó máa sọ̀rọ̀
Wọn ò ní dementia, ojú kòkòrò ó lè. Wọ́n ń káwọn ọmọ wọn síbẹ̀ ló ń ṣe wọ́n.
Àwọn bàbá yẹn ti dàgbà, gbogbo nǹkan táwọn àfẹ́ kọ́ ni wọ́n ń ṣe. Ìyá ń jọmọ Yorùbá. Tẹ́ ẹ bá dé gbòòrò ń sìn, àwọn ìyá wa tó jẹ́ Yorùbá ń sìn, ebi ń pa ṣége sí wọn lára.
Àwọn èèyàn support yín ní comment section, wọ́n lálùbami.
Ṣége ṣé ní gbogbo àwọn ní àdúgbò nkálukú, àwọn senator kọ̀ọ̀kan ládùúgbò nkálukú, káwọn kọ̀ọ̀kan tó bá ti mọ̀ wọn ládùúgbò, wọ́n kọ̀ lọ kanlẹ̀kùn wọn láàárọ̀ kùtùkùtù, kí wọ́n dá wọn dọ̀bálẹ̀, kí wọ́n domi pélé sí wọn lára, kí wọ́n ná wọn bí kúkú bí yíyè. Ẹ rí i pé tó bá padà lọ sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀ gidi. À ń sọ̀rọ̀ lánàá, à sọ̀rọ̀ lẹ́ni, à ń sọ̀rọ̀ nínú ọdún kan. Àwọn ọba bàbá ọba, àwọn bàbá wa kádé pẹ́ lórí wọn, wọ́n ṣe meeting àárí àbábọ̀ meeting. Ẹ ó dàbí
Wọ́n ti shut wọn up. Wọ́n ti shut wọn up, wọn ò lè sọ̀rọ̀.
Because wọn ò ṣe nǹkan tá a fẹ́. Àwọn tí ò kàwé tí wọ́n bá ń sọ̀rọ̀ nígboro, ẹ máa mọ̀ pórí wọn gan tó jẹ́ àwọn senator wa lọ. Buhari ó ti border ti àwa tilẹ̀ Yorùbá ọdún kẹsàn-án rè. Táwa bá lọ sílẹ̀ Haúsá, wọ́n ń wọlé, wọ́n ń jáde, ibẹ̀ làwọn Boko Haram ń gbà wọlé. Ìgbà tó ọmọ tiwa náà tún wá débẹ̀ náà sí náà, ọmọ tiwa náà tún ti pa. Ó náà fẹ́ bẹ̀rẹ̀ níbi tí Buhari ó tún fìyà jẹ wá náà, kò dẹ̀ sọ ní tó fi ti pa àbí kó ṣí sílẹ̀ fún wa. Ìyà ń jẹ wá. Ẹ́ ó tún ti pa. Bag of rice lọ bí 85,000, 90,000, èèyàn mélòó ló lè avoid ẹ̀? Ẹ́ ṣé ó dìgbà tí abákọ̀ wáyé ìta àdẹ̀ bá lọ bẹ́ẹ̀, àwọn Fúlàní ń pa wá lọ́tùn lósì, àárín nǹkan kan ṣe sí, wọ́n kàn ń pa wá lọ bẹ́ẹ̀ náà ni. Ìgbòho tó fẹ́ gbà wá, wọ́n tún tì mọ́. President tó tún jọmọ Yorùbá kò sọ pé kó wálé. Kí ni yóò yé èèyàn máa sábà tó da gbogbo ẹ̀rú tí wọn bá tí ìdárúkọ di riot gidi, kí wọ́n pa everybody, gbogbo àwọn olóyè yẹn pátápátá, kí wọ́n pa gbogbo wọn pátápátá, kí àwọn youth wá ṣe wá dìde pé yes, kọ́ bẹ́ẹ̀ láfẹ́, because ojoojúmọ́ là ń sọ, kò sí yàtọ̀, kò sí yàtọ̀. Àwọn bàbá wa tó náwó lé wa lórí, wọ́n ti ń dúró dé pé ó yẹ káwọn jẹ wọn mọ́, àwọn ló tún náwó fún wa. Kò sí yàtọ̀. Ayé kan ló dẹ̀ wà, ayé kan, ìyàn kì í wáyé ẹlẹ́ẹ̀kejì mọ́, ayé kan ni. Ṣé bá ṣe wá lò bá ṣe máa lò lọ rèé ni? Ẹ gbogbo àwọn ọba tí ò gbọ́ ti wá yẹn, kíyàn lọ bá wọn, kó lu ìmí, kó má rántí gbé adé ní ààfin. Ìgbà yẹn wọ́n máa mọ̀ wípé yes, ó ti dójú ẹ̀. Ntẹ́mi fẹ́ sọ nìyẹn o, kò pọ̀ rárá tọ̀. Ẹ ṣeun, ẹ máa bẹ́tò lọ. Yes.
Ṣé ẹ̀ ń gbọ́? Ṣé ó nígbà tó bá ń ṣe ṣídìí òkè fẹ́yìn bàbá wa yìí, ẹ̀yin senators wa yìí, because you guys believe pé kò lè happen o, torí pé ẹ̀ ń kó àwọn kí lẹ̀ ń kó káàkiri náà, ẹ̀ ń kó àwọn security káàkiri, ẹ ní ọkàn pé kò lè ṣẹlẹ̀. We know, we know, but EndSARS should be a lesson to you. EndSARS rally, protest àbí rally dẹni should be a lesson to you. And you think EndSARS cannot repeat itself? The world keep mute.
Because they were surprised seeing Nigeria killing its citizens. You think it cannot happen again? Yorùbá Wuyì, mo dẹ̀ ń sọ tí fún yín, mo dẹ̀ ń sọ, mo ń sọ tèmi fún yín báyìí. If you think it cannot happen again, it can happen. One day, one day, monkey go go market, e no go come back. All these youths tí wọ́n kúrò ní iléèwé, tí wọn ò rí school lọ, pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́, wọn ò rí free education lọ. Bàbá ìyá ìyá wàhálà ni ẹlòmíín ṣe kó tó parí kọ́ọ̀sì ọdún 4 tẹ̀sán ọdún 8 ọmọ lọ́wọ́. Ó kúrò ní school, ìyá ń retí kóun jẹun ọmọ. Ìyá tó fi tó ta ìró díẹ̀ fi rán ọmọ ní school, ó wà ní bus stop tó ti ń kiri làkàṣẹ́rà. Ìyá tó ṣe wàhálà, tó kówó gúrúmì, owó lápò, tó retí kóun jẹun ọmọ, ó sì tún wà ní bus stop tó ti ń sun bọ̀ọ̀lì. Ọmọ mi tí ìyá náwó lé lórí, ìyá àrójútùú. Ayé kọ́ ló ń ṣe wá, ẹ̀yin gangan láyé tẹ̀ ń ṣe wá, ẹ̀yin senator, ẹ̀yin governors, ẹ̀yin president, ẹ̀yin South West leaders, ẹ̀yin Afẹ́nifẹ́re, ẹ̀yin bàbá Adébánjọ, ẹ̀yin lẹ̀ ń ṣe wá. Ayé kọ́ ló ń ṣe wá. One day, one day, orí everybody náà tí kákàn fòyọ́ báyìí ní fúró, àwọn èèyàn tún wá bọ́ síta, àwọn èèyàn wọ́n á padà tún bọ́ síta fún yín, because they see your children on Instagram. Àwọn ọmọ yín wà lórí TikTok tí wọ́n fly, tí wọ́n flaunt Gucci, tí wọ́n flaunt aago kìíní kan million, tí wọ́n gbé pàǹpà sọ́rùn, not like pàǹpà kẹjẹ kẹjẹ book pàǹpà tèmi o, tí wọ́n gbé pàǹpà sọ́rùn, tí wọ́n flaunt nǹkan ńláńlá. Àwọn ọmọ yìí dẹ̀ mọ̀ pé owó àwọn ogún bí àwọn làwọn yìí fi flaunt ẹ̀. One day, one day, monkey go go market, e no go come back. The oppressed will stand up against their oppressor. Wọ́n á fèsì yín o. Ṣé o pé láyé EndSARS, gbogbo yín lẹ sádànù, àwọn wèrè, àṣẹ ìbẹ̀rù kú, àṣẹ ìbẹ̀rù ayé EndSARS. Ṣe mo pé ẹ sá lọ ni, ẹ sá lọ ni, wọn ò bí yín dáadáa, ẹ lè dúró láyé EndSARS tó lọ France inú yín. Daddy bàbá Tinubu, bàbá yàdànù, France lẹ ti ń sọ̀rọ̀. Later ni tàbá sọ pé àwọn ò lọ France. Gbogbo ẹ̀yà Afẹ́nifẹ́re, ẹ ti sá kúrò ńlé o. The governors, gbogbo yín ti sá lọ. Senator, ọlọ́pàá yàdànù, ó dé Canada, wọ́n deport rẹ̀ padà. Gbogbo yín lẹ ti sá kúrò ńlé. Eléyìí, wọ́n máa dúró tì yín báyìí, wọ́n máa mú ẹkùn yín dání. I dey tell you my own before e go too late for una. Tí ẹ̀pa ò ní bá oró mọ́, mò ń sọ fún yín nísìn. One year of Baba Tinubu on the throne, kí náà rí ṣe? And all this Afẹ́nifẹ́re will still come out. Restructuring la fẹ́, restructure. Ẹ máa restructure títí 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 títí. Wọn ò tí ì bí mi tẹ́ ti ń pariwo restructuring. Ẹ rí gbà láti gbà yẹn òdì sí ìsinmi ẹ wá fẹ́ rí gbà ìsìn tẹnu wọn ti fẹ̀, ìsìn tí ẹnu wọn ti fẹ̀. Ẹ̀yin Afẹ́nifẹ́re lẹ pariwo pé tí Peter Obi ò bá wọlé, ẹni there is nothing called Nigeria again. Àgbàgbé pé ẹ sọ bẹ́ẹ̀. Àbẹ́yìn tẹ̀ ń wò mí, ṣe ti gbàgbé ni? Ẹ̀yin Afẹ́nifẹ́re, ẹni tí Obi ò bá wọlé, ẹni there is nothing called Nigeria again. Obi ò wọlé o. Afẹ́nifẹ́re, ẹ kì í ṣe èèyàn dáadáa. Ọmọlúwàbí sílè kan báyìí kò sí lára yín. Tí Obi ò bá wọlé, ẹni there is nothing called Nigeria again. Okay, Obi ò wọlé, Obi ò wọlé, Tinubu ló wà ń bẹ̀ ń sìn. Ẹ tún ti wá yí ẹnu padà, ẹ tún ti yóò padà náà, ẹ tún wá ń pè, ẹ tún bẹ̀rẹ̀ fún restructuring. Ta ló máa fún yín? Ibo lẹ ti fẹ́ rí? Ibo lẹ ti fẹ́ rí? A wà ní 2023 àbí 2024 nísìn, wọ́n ti ń sọ̀rọ̀ 2027 kalẹ̀. Ẹ burú o, ẹ ní ìkà ògún gbọ́.
Ẹ burú, ẹ níkà. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, where are you? Ẹ bá mi share fídíò ìkókàn. Ẹ yẹ ká gbọ́n táwọn senator sọ, kí n má sọ̀rọ̀ sínú ẹ̀. Ẹ yẹ ká gbọ́dọ̀ gbọ́.
You see them on the streets of United Kingdom or England. Nobody sees these things on the road. It's only here that we can stay and every morning herders will invade a community, kill 30 persons, torch the houses, burn their properties, displace them, and we have no solution to it. Nigeria should be planning on how to put an end to this scourge of herders displacing people in their ancestral homes. Because they bring their cattle down, move into people's ancestral lands when they are sleeping. They kill them, burn their houses, and we get this report continuously. And these herders are still moving around. So we must put a stop to it. Let us find a way of putting a stop to it, even by legislation. We should ban migrant grazing. If we put a law and ban it, anybody who is moving with a cattle, 20, 30, 40, is running foul of the law on the road. How much more into people's farms?
Before.
Mo rò bóyá ẹ gbọ́, senator kan ló ń sọ̀rọ̀ yẹn wípé they will move and they will come into their ìlú, wọ́n á pa èèyàn 30, 40 people. Wọ́n ní kí wọ́n move law, kí wọ́n ban open grazing. So anybody tó bá move around pẹ̀lú cattle, á mọ̀ wípé Nàìjíríà tó ń lọ yìí o, Nàìjíríà ò gba open grazing láyè. A wà lamẹ́ríkà, a wà ní London. Ẹ̀yin wèrè tẹ́ ṣe ń support wọn Nàìjíríà, tẹ́ wà nílùú òyìnbó, ìjọ wo lẹ rìn láàrin títí tẹ́ pàdé màálù? Ìjọ wo lẹ lọ sí Times Square tẹ́ ẹ rí màálù? Ẹ lè rìn ní títì kẹ́ pàdé ẹdìyẹ. The only animal tó lè pàdé ó ní ẹ̀hún, kí lórúkọ ẹ̀? Ológbò. And ológbò lùi, they are friendly. Wọn ò lè gé ẹ jẹ, wọn ò lè ṣe anything fún ẹ. Ṣé ẹ rìn nílùú ìkẹrí màálù? Ṣùgbọ́n ẹ̀yin wèrè bọ̀dá ìlú òyìnbó tó pé ẹ fẹ́ káwọn tó wà ní Nàìjíríà kó máa tọrọ bárà lọ́wọ́ yín, ẹ fẹ́ sọ̀rọ̀ pé Yorùbá Nation ló lè ṣe tó wà nílẹ̀ yìí. Ẹ fẹ́ sọ pé Yorùbá Nation nìkan ló lè stop pé ká máa ṣe open grazing, torí onílàákàyè ni wá. Àwọn bàbá Awólọ́wọ̀, ẹ̀yin tẹ́ bá ti subscribe sí Ìrìnkèrindò Yorùbá Wuyì, ẹ lọ síbẹ̀. Ó láwọn short short video kan, 5 minutes, 10 minutes video tó bá wà lórí Ìrìnkèrindò Yorùbá Wuyì, kò sí lórí Yorùbá Wuyì. Ẹ lọ wo bí táwọn bàbá Awólọ́wọ̀ ti ń ṣe cattle rearing, káwọn eléyìí tó gbé màálù dé fún wa, kó tó máa ta ọmọ ọmọ màálù fún wa. Go on my page, Ìrìnkèrindò Yorùbá Wuyì, kẹ́ lọ wò níbẹ̀. Nígbà táwọn bàbá Awólọ́wọ̀ ń ṣiṣẹ́ màálù, tí wọ́n ń ṣòwò màálù, wọn ò máa da màálù káàkiri, torí Yorùbá ẹni tó ní làákàyè lórí ni wá. Ọpọlọ wa pé ó ń ṣiṣẹ́, ọpọlọ gidi là ń lò, ọpọlọ tó ń ṣiṣẹ́, ọpọlọ tí àwọn western region, àwọn westerners tí wọ́n wá ń kọ́ níbẹ̀, làákàyè tó wá ń kọ́ níbẹ̀, òun ni ọpọlọ táwọn bàbá Awólọ́wọ̀ lò, yàtọ̀ sáwọn ọpọlọ tó wà ní ọpọlọ tó ti yòrò, ọpọlọ tó ti fi álọ̀mù fọ̀. Wọ́n á wọ ìlú, wọ́n á pè yàn 30, 40. Ìjọba yẹn ti ń pa àwọn èèyàn mélòó lẹ́yìn tí wọ́n dè má gbà nínú wọn tí wọ́n rọ̀bọ̀n lù kẹ̀kẹ́kẹ́ o, tó yẹ pé wọ́n yẹn ń pààyàn náà kó wọn lọ sí bábìṣì. Àwa náà á kéré nínú ayé. Àwọn bí wọ́n ṣe ń pa àwọn èèyàn tí wọ́n gbé oògùn olóró, tí wọ́n ṣe ń pa àwọn èèyàn, àwọn èèyàn tí wọ́n jalè nígbà yẹn, kò sẹ́ni tó máa wọ̀ òlu máa bẹ̀rẹ̀ sí ní pààyàn. Wọ́n ní kó lọ dì wọ́n má gbà ní bábìṣì. Ẹ̀yin tí a bá mọ̀ bọ́ọ̀ máa ń ṣe nígbà yẹn, wọ́n máa ní kó lọ dì wọ́n mọ́ àgbá ní bábìṣì, ní àgbá drum náà pè ní àgbá nígbà yẹn. Wọ́n ní kó lọ fẹ̀yìn wọn ti òkun, wọ́n ní lọ fẹ̀yìn ètò kún, wọ́n á rọ́ wọn ní gbogbo gbá o, wọ́n á rọ́ wọn níbọn kẹ̀kẹ̀kẹ́ o. Tọ́tí Fúlàní ti ń pààyàn ní Nàìjíríà, Mélòó ni wọ́n lọ jùmọ̀ náà lọ dè má àgbà tí wọ́n lọ pa? They have the support of the government. Ó ti wá ń ka àwọn senator sí, wọ́n ti ń pariwo síta. Ẹ tí ì kétó o, wọ́n ń bọ̀ wá bá yín ní ọ́fíìsì yín. Ọ̀ka wọn ń bímọ ọ̀lẹ̀, ó ń bí oró ni. After this, all their children, they give birth to children in Nigeria. Most of their children are 4, 5, 6 years now. In the next 5 years, tí ẹ bá fún wa ní Yorùbá Nation kẹ́yẹ́ ká lọ nílọ wa, àwọn ọmọ yìí ìsídà kí wọ́n sí àwọn ọmọ yín mókè òkun. You will not have access to your children. Your children will be in òkè òkun, you will be in Nigeria. Ẹ máa kówó Nàìjíríà jẹ, àwọn ọmọ yín máa lose parental care. Ẹ mọ̀ pé yín náà ń ṣera yín, gbogbo alájọ ń jìyà. Different ìyà lóníkálukú ń jẹ o. Ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ bá mi sọ fáwọn senator yìí pé ìyà ń jẹ àwọn náà. Senator, ìyà ń jẹ yín. Òpin tí kò ìyà ló ń jẹ yín, ló ń jẹ àwọn ọmọ yín. Ìyà gidi ń jẹ yín. Ìjọ ọ̀lẹ̀ tí káwọn ọmọ yín gbẹ̀yìn. How long have you seen your children? 2 months, 3 months. You talk on WhatsApp, ẹ ṣe video call tí yín ta. Your children lack parental care, which all the money you are stealing cannot buy for your children. Àwọn ọmọ yín, wọn ò ní parental care. Àwọn ọmọ yín, wọn ò máa dùn ìyá. Àwọn ọmọ yín, wọn ò máa dùn bàbá. Òkú ayé ni yín. Money cannot buy parental care for your children. Your children are living like orphans nílùú òyìnbó tí wọ́n wà yẹn. Àwọn ọmọ yín ń gbègbè aláìní ìyá, aláìní bàbá. Senators, governors, your children ń gbé ìgbé ẹni tí ò lẹ́nìkan. Àwọn ọmọ yín ò lẹ́bí. Ìyà jọ ń jẹ gbogbo wa ní. Ìyà ń jẹ tálíkà tó bá ti jọ ọmọ Nàìjíríà, ìyà ń jẹ olówó, ìyà ń jẹ senator. Àwọn ọmọ yín obìnrin, ìrúkùrù náà ń wọn níbí, ìrún òfò ni wọ́n ń wọn bí. You are not here to tell your children how to live life. Ẹ sí bí. Your children lack parental care. You are not here to encourage your children when they are depressed. You are not here to tell your children tí nǹkan bá ń ṣe wọ́n bó ṣe lè ṣe. You are not here for your children láti sọ fún yín pé nǹkan báyìí ló ń ṣe mí lọ́kàn, daddy, ẹ̀ advice mi. Ẹ sì ń bí àwọn ọmọ yín ò rẹ́ni fọ̀rọ̀ lọ̀ tí yín ta, tí yín padà bá yín, àbí tí yín bá yín. All our senators, governors, our leaders and elders, tí yín padà bá yín. Àwọn ọmọ yín ò máa dùn òbí. Ẹ ń ṣe wá, ẹ ń ṣera yín. Ọlọ́run, ara yín òun lẹ ń ara yín lẹ ń dá lóró o. Tẹ́ bá ń gba ara yín lè ń dá lóró, ara yín lẹ ń dá lóró, àwa kọ́, ara yín lẹ ń dá lóró. Sọ̀rọ̀.
Armed
Mo kẹ́yìn tẹ́ ń kí mi, ẹ káàbọ̀.
Invaded the Agojeju Odo, Ajokpachi Odo, Bagaji and Bagana communities, killing 21 innocent citizens, including women and children, in addition to unprecedented destruction of their farm produce.
Ẹ bẹ̀rẹ̀ sí ní flag. Mi ní bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ sí ní flag.
Alarmed that on 30th April 2024, gunmen attacked Ajokpachi Odo community in Omala Local Government Area, killing no fewer than three persons and rendering the entire community desolate, with no health facility to cater for the deteriorating health conditions of the survivors. Further alarmed that the attacks on these communities in Omala Local Government Area
Tìmílẹ́yìn Rájí, this page is not for you. Tìmílẹ́yìn Rájí, this page is not for you. You better delete yourself from this page before I block you. This page is not for you. Go and work. Go and find something doing. Tìmílẹ́yìn Rájí, orúkọ Yorùbá. Yorùbá are not beggars. We are not beggars. Tìmílẹ́yìn Rájí, àbí kí ló pe orúkọ rẹ̀? Àwa ò kí ń ṣe atọrọjẹ ńlẹ̀ Yorùbá. Delete yourself from this page. We don't want you here. Ẹ wá níṣẹ́ méjì. Anything, please, hello my people, help me, I have not eaten, I have not do this. Go and do something.
Get something doing. If you have not eat, that money you use to buy data to write this, you are watching me 2 hours show. Go and use that money to eat. Stop begging. You beg from this platform to this platform every day. Every damn day you do this. How much are you making every day? How much are you extorting from innocent people? À ń bá àwọn olórí wípé wọ́n ń jalè. Ẹ̀yin náà tún fi style ìjà tìyín. Tìmílẹ́yìn Rájí, please exit from this platform.
Area have resulted in the killing of over 500 citizens, in addition to wanton destruction of public and private properties worth hundreds of millions of naira. Concerned that after much persuasion, the displaced persons have resolved to return to their ancestral homes, but cannot afford shelter.
You heard that? They killed over 500 people. And they burnt down properties worth millions of naira. Over 500 people, not 500 animals, not 500 chickens, not 500 idun bedbug, 500 human beings ni wọ́n já ẹ̀mí wọn pàtì, tí wọ́n dá ẹ̀mí wọn légbodò. And these people are not spirits. They are walking round everywhere. Nobody is there to arrest or prosecute them. Nobody dare do that. But now, lórí Punch ní èní, I saw a news where they say two are going to die by hanging. Wọ́n máa pa àwọn èèyàn méjì ní Èkìtì. Adájọ́ dá ẹjọ́ yẹn. Kí ni wọ́n ṣe? Ni wọ́n jí ₦150,000 àti fóònù. Wọ́n ní kí wọ́n lọ pa wọ́n by hanging ní Èkìtì. Èkìtì. Yet àwọn tí wọ́n wọlé tí wọ́n pa èèyàn 500. No, ó ń rùn létí, ó ń sàn, ó ń rùn. Èèyàn 500 and none of them tí wọ́n arrest. Even if they arrest them, you think they will prosecute them? They play. Wọn ò ní prosecute wọn, wọn ò ní ṣe anything, any ṣìṣì. Wọn ò ní ṣe any ṣìṣì fún wọn. Wọn anything tó bá wọlé, tó bá pàwọ́ wọ́n tó sọ pé ẹ Yorùbá Nation lè ń pariwo, tó bá wọlé, tó bá pàwọ́ náà, àwo lọ ni òkú ọkú ọkú gbé.
And have no means of sustenance.
An ad hoc committee to look at the issue of farmers, herders clashes holistically with a view to convoking a national summit to discuss the issues and take decisions therefrom to guide the Senate in establishing the necessary legislation that will bring an end to these clashes and killings. And of course, you've seen that the whole thing is actually a national menace, and everybody is very concerned across all divides in the country. So you can see the totality of the voices here are also the voices of Nigerians speaking that yes, indeed, enough is enough. We should find an end to these killings, find an end to the destruction.
Ṣé o ti gbọ́? They are now doing 1 minute silence fún àwọn tí wọ́n pa. We are tired of this your useless 1 minute silence. Ẹ̀yin èèyàn mi, are you not tired of this their useless 1 minute silence? We are tired. I don't know if other people are tired. Me, I am tired of senators standing up on 1 minute silence fún àwọn tí wọ́n pa káàkiri. Wọ́n pààyàn ní Yewa, you stand up, 1 minute silence. Wọ́n pààyàn ní ibo náà pé ìlú yìí, àwọn Òkè Ògùn, 1 minute silence.
Ìlú tí wọ́n ti pààyàn 500 yẹn, ṣé wọ́n máa ṣe sàárè one, two, three, four? Will they do sàárè one, two, three, four lórí 500 round the community? If you enter a community and you happen to see 500 sàárè in a community, will you be able to sleep in that community? That is the question. Fine, tẹ́ ń wò mí. Tẹ́ bá wọ community kan, tẹ́ rí pé wọ́n pa èèyàn 500, ṣé ẹ máa wà able, will you be able to sleep in that community where you see 500 sàárè, or they will do mass burial for them? It's a question. Ṣé àwọn 500 yẹn máa kàn gbẹ́ pósí, wọ́n kàn gbẹ́ sàárè kan báyìí, wọ́n á dẹ̀ rọ ogun wọn dà sínú ẹ̀? Will they do mass burial for them, or they will dig one one sàárè lórí 500? We don't want Nigeria again. Nigeria àrùn, Nigeria wà irritating. We are tired of your 1 minute silent every day, 1 minute silent. We are tired. Are you not tired, my people? Ọláwọyìn Ibrahim, ẹ káàbọ̀. Ẹ̀yin èèyàn mi, ṣé ẹ tired ni? Ṣé kò sú yín ni? Ó ti sú èmi. I am tired of screaming, yelling, shouting. Hey, wọ́n tún ti dé o, yìí wọ́n tún ti pa wọ́n o. I am tired. I want my own nation tí ọkàn máa ti balẹ̀, tí ara ò ní ní wá ni mo fẹ́. Mi ò tiẹ̀, Nàìjíríà yẹn ó ti sú. Tó máa ní nǹkan ti súyàn, Nàìjíríà ti sú mi. Nàìjíríà ó ti sú mi. So ẹ fún wa ní nation tiwa. Ẹ jẹ́ kó ní kálukú lọ láàyè ẹ̀. A fẹ́ yín mọ́. Ẹ káàbọ̀. God bless you. Safety domain, thank you. I think ẹ wà mí pẹ̀lú mi. Did you hear farmers herders clash? We don't want Nigeria. Akpabio ló sọ̀rọ̀ yìí. Number three man in Nigeria is unable to say the truth. He said farmer herders clash. Wípé àgbẹ̀ àti àwọn darandaran ni wọ́n ń jà. Ṣé òótọ́ ni pé àwọn àgbẹ̀ àtàwọn darandaran ni wọ́n ń jà? If Akpabio cannot say the truth, then who else will be able to say the truth? Even Akpabio is scared of his life. He cannot say the truth. If Akpabio cannot say the truth, then who will say the truth? Farmers herders clash. This is what they have been calling it. Láyé Buhari, wọ́n ní Buhari should declare them as terrorists. Buhari refused to do it. Buhari refused to do it. And yeah, Buhari is supporting them because they are his people. Even Tinubu Jagaban got there. He dare not declare them. He dare not declare them as terrorists. He dare not try it. Yet we are here shouting, hey, oúnjẹ wọn, oúnjẹ ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní wọ́n ní o. Ẹ lọ sórí Tap Tap Send, ẹ lọ bá mi download Tap Tap Send. Ẹ lo promo code mi, Abiola TTS, ẹ gba $10 ní first transaction yín. Dọ́là bí ṣe ń bá yín sọ̀rọ̀ is almost ₦1,500 lórí Tap Tap Send, TAPTAPSEND. Ẹ wá lo promo code mi, àbí orúkọ mi Abiola, Abiola TTS, ẹ gba $10, almost ₦1,500. Buhari said they are our brothers. Yes, they can't. Wọn ò bí wọn dá.
God bless you. Àwọn èèyàn ṣe ń jí wọlé ni. People are just coming in now. I don't know what happened. 1 minute silence for our people. Can 1 minute silence raise them up? Can this 1 minute silence put joy to their people? Can this their greedy, selfish 1 minute silence, can it that silence their people from crying every day? Ọmọ tí wọ́n pa ìyá àti bàbá ẹ̀ ní Ọ̀wọ̀. Can this 1 minute silence put her in school, pay her school fees? And this one happen, government cannot say, "Ẹ̀yin tí wọ́n pa àwọn èèyàn yín o, ẹ bọ́ síta o. This is what we have to do for you." Did the government support them in any ways? Mo ń bèrè lọ́wọ́ ẹ̀ tẹ́wà ní kí ẹ bá mi kọ sí comment section. Àwọn tí wọ́n pa family wọn ní Ọ̀wọ̀, ṣé government ṣe anything fún wọn? We have kids there tí wọ́n pa ìyá àti bàbá wọn. Ẹ jọ̀ọ́, bóyá ẹ̀yin lè gbọ́, kémi má gbọ́. Mo bẹ̀ yín ni. Did you hear anything? Àwọn tí wọ́n pa ìyá àti bàbá wọn ní Ọ̀wọ̀, èmi lè má gbọ́ sí o, kẹ́yìn gbọ́ sí. Did government do anything to assist them? Ṣé ìjọba Buhari ṣe anything láti fi ràn wọ́n lọ́wọ́? Can this their stupid and selfish 1 minute silence, can that make all these people tí wọ́n pa àwọn relative wọn, ọkọ tí wọ́n pa ìyàwó ẹ̀, can this senators 1 minute silence tó lè gbé agony yẹn kúrò ní ọkàn ẹ̀, ìbànújẹ́ ayérayé, ìyàwó tí wọ́n pa ọkọ ẹ̀, just wedded couple tí wọ́n pa ọkọ, 1 minute silence yìí, ìdùnnú wo ló fẹ́ ṣe fún ìyàwó yẹn? It's a question o. Èmi kàn ń béèrè ní o. Did you hear if they assist them? Because I never heard about anything. Látàyè Buhari, Buhari tún bọ́lẹ̀ ń bẹ̀, Tinubu débẹ̀, wọn ò rántí pọ́npọ́ àwọn kan ní Ọ̀wọ̀. All they do is 1 minute silence. We are tired of your 1 minute silence. We want Yoruba nation where if you want to come to our country, wàá gba visa. Àwa náà gba visa wọ America ni. America respects their self and you have to come here and respect them. Wàá gba visa wọlé ní, gba visa wọ America ni. Not a nation where somebody will just come and open border pé ẹ máa ya wọlé bọ̀, they are your brothers, wọ́n dẹ̀ máa pa yín bí ẹran. We don't want that. If Akpabio cannot say the truth, then who can say the truth in Nigeria? No assistant at all. Àwọn ọmọ wọn, àwọn tó pa ní Ọ̀wọ̀ yẹn, ọmọ mi àti di olóṣó, ọmọ mi àti máa gbé Colorado, ọmọ mi àti máa jalè, because it's hard to survive in Nigeria even with your parents. With your parents, you find it hard to support in Nigeria, àbí to survive in Nigeria, talk less the orphans. Now, ní kí lorúkọ ẹ̀, ní Niger State, àwọn tí wọ́n pa ìyá àti bàbá wọn, the girls, àwọn ọmọbìnrin tí wọ́n pa, táwọn Boko pa ìyá àti bàbá wọn, you know what the governor did? He said he will marry them out. Ah! We will not. Ẹ̀yin Yorùbá, are you waiting for that to happen in ilẹ̀ Yorùbá before you come out and said enough of this trash? The governor said he will marry them out. Àwọn ọmọ tí wọ́n pa ìyá àti bàbá wọn. Nigeria cannot think wípé àwọn ọmọ tí wọ́n pa ìyá àti bàbá wọn yìí, wọ́n need the orientation, wọ́n need the rehabilitation. We have to put them in school and they become ọmọ ìjọba. Government should sponsor them, check their brain. Níbo ni wọ́n good sí? What is their talent?
The next thing is that they have to marry them. Alá orí burúkú tí ń ṣe Nàìjíríà, orí ibú gidi ló ń ṣe Nàìjíríà. They have to marry them out. So are we waiting for that to happen in ilẹ̀ Yorùbá before we speak up? No, no, we don't want to wait for that to happen in Yorùbá land before we go speak up. Wọ́n pa àwọn èèyàn, ẹ̀ ṣe one minute silence, one minute silence kill you there. Àwọn tí wọ́n pa yẹn, àwọn ọmọ wọn, àwọn tí wọ́n pààyàn lẹ́nu eléyìí nìsín, wọ́n ti train àwọn ọmọ wọn. Ẹ má worry, táwọn bá ready fún yín, wọ́n á wá sínú Aso Rock báyìí, Senate House báyìí, wọ́n máa wá fa ẹ̀pọ̀n yín bọ́ta báyìí, wọ́n máa sán gbà sí fún yín.
Some of the reactions that you will know that I am bleeding internally
Ẹ káàbọ̀ jàre, Kemi Best.
As a result of some of the reactions that have accompanied this motion from our brother, the senator from Kogi. Mr. President, all over the world, what guides human behavior is enabling laws. Human behavior
Ẹbẹ ẹgbẹ́ ni Òun ń bleed ní ọkàn òun.
is enabling laws.
Ṣáwọn people yìí, ṣé wọ́n jọ èèyàn ṣá? Are they human being? Please, no, let's be realistic. Are they human being? How can a human being mú èèyàn ẹgbẹ́? How can you take èèyàn like you, kó dẹ̀ dàdú bọ́lẹ̀, kó dẹ̀ báyìí sí ní Allahu Akbar, vín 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 vín, kó dẹ̀ rẹ lọ́rùn? How come tí a normal human being, èèyàn tí orí ẹ pé? No, I don't get it. No, mo kàn ń béèrè question ni. Wọ́n ní kí bá wa tẹ thumb up lórí YouTube, tẹ bá bá wa tẹ, ẹ̀yin lẹ́mọ̀. My question is, ṣé èèyàn ni wọ́n, according to what this man said? Ó ní òun bleed, senator, ó lóun ń bleed lọ́kàn. Èmi wá bí yín pé how come tí normal woman being, màámi omi ṣòro, ẹ káàbọ̀, nítorí mi ṣe bákan bákan lè, no problem, ó máa wáyé bẹ́ẹ̀. Ṣé adé, ṣé wọ́n mú nǹkan ni kéèyàn dẹ̀ dá èèyàn ẹgbẹ́ ìdùbúlẹ̀, Allahu Akbar, ó dẹ̀ dùn lọ́rùn? Tábà dẹ̀ wí, àwọn kan wá ní brọ́dà àwọn ní ìsìláàmù ni wọ́n. Tí wọ́n bá mú yín, tí wọ́n bá mú yín, tí wọ́n ẹ̀yìn tẹ́ ní ara àwọn brothers wa, àgàgà Múfútí, Múfútí Ìwó, ẹ ti gbọ́ Múfútí àti ní wèrè ńlẹ̀ Yorùbá náà. Múfútí Ìwó, Múfútí ní kí wọ́n lọ ra ìbọn, kán máa kó àwọn ọmọ ilé kéwú ní ìbọn. Múfútí ní kán máa lọ kó àwọn ọmọ ilé kéwú bí wọ́n ṣe ń yìnbọn, wọ́n á pa Sandoro sí i lára. Ẹ jẹ́ ká gbọ́ tán, ká kọ́ lè tẹ̀lé.
Only law can determine whether our behavior is right or wrong. The Senate is the highest lawmaking institution in this country. The issue of farmers' herders crisis has defied all security efforts. The only option that is yet explored is that of having a law prohibiting open grazing in this country.
Ẹ wojú wọn bó ṣe rí.
Once you have that law in place, those who engage in animal husbandry, we now know that it is unlawful to carry animals from Zamfara to Makurdi, and along the way, you will kill everybody on the route leading to wherever you want to go. Once that law is not there,
Ibẹ̀ yẹn mo fẹ́ kẹ́ ẹ gbọ́. You carry animals from Makurdi, for example ni o, you carry animals from Makurdi abi from Zamfara going to Makurdi, and you kill everybody you meet on the road. Ṣé wọ́n ń pa àwọn èèyàn kí animals wọn kó lè bá àráyé gbé ni? Oh, they have to sniff out life from àwọn èèyàn kí àwọn animals, àwọn màálù wọn, kí wọ́n lè ráyé gbé. Kò sí wàhálà. Mufuti yẹn gbádùn. Ṣé Mufuti adé ń jẹ́ Mufuti? Aláàárẹ̀, aláàárẹ̀ ni yẹn, kò gbádùn. Tó bá wá gbádùn nìkan máa ká àwọn bóyá máa yìnbọn, bóyá máa pààyàn. Kò sí wàhálà. Ẹ jọ, ẹ̀yin tẹ́ bá ti download, tẹ́ bá ti subscribe sí YouTube channel mi, ẹ bá mi subscribe sí YouTube channel mi. Ẹ̀yin tẹ́ ti tẹ thumb up lórí show yìí, I don't know what you gain if you have not pressed your thumb up. It's free. And ẹ̀yin tẹ́ ti share video yìí, ẹ bá wa share. Ẹ jẹ́ kí wọ́n rí pé mo tún wí tèmi ní èní 20 20 kí la wà yìí, 24th of May 2024. Mo tún sọ tèmi, ojú yín máa jà. Yorùbáwùyí lórúkọ tèmi o, Yorùbáwùyí ni mo ń jẹ́. I am the one and only Akalolo of Yorùbá land, adáwọn ilẹ̀ Yorùbá, ọmọjọ ọmọ lọ yọlóye tí ò pé méjì, abẹní ọmọ òṣè pààrọ̀ ẹni tó máa pààrọ̀ tí wàá déwájú federal government. See you on my next show. I love you. Bye bye. Ó dàbọ̀. Kẹwàá kẹwàá.
Iṣẹ́ wa fún ilẹ̀ ìbí wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làgbọ́n mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá.
God bless Yorùbá Wuyi. Me say no to one Nigerian. The country of kidnappers, Fulani herdsmen, bandits, tribalism, godfatherism, nepotism. Say no to one Nigerian. I stand with Yoruba nation. I said no going back. I said no staying back. No going back. Yoruba nation. Where we stand, whilst we stand.
Tídí bá ti bàjẹ́ tó nídìí ló máa dà wá. Ibi tẹ́ bá wà dé alẹ́ tí fẹ́ padà.
Dàbí lọ́jà yá mi bá sùn lọ́rùn 20 million ló ní lọ wá wá. Níbo la ti fẹ́ rí 20 million? Yé lọ́jà yá mi bá sùn lọ́rùn o. Yé wọn náà máa pa lọ́la tó àbá sí rí 20 million tẹ́lẹ̀. Wọn náà máa pa lọ́la o. Yé.
Yorùbá ronú o. Bámúbámú ni mo yó, wọ́n kọrin bámúbámú ni mo yó. Wọ́n mọ̀ pé bí ń pọ̀ mẹ́ni kankan o. Bámúbámú ni mo yó. Insecurity everywhere, bloodshedding everywhere. Òmìnira ṣáàlà wa ń fẹ́. Tó bá ní kókan wo lè kẹ́ni tákàn ẹ lọ́la. Àwa ò ṣerú ẹnì kankan mọ́ o. Yé ṣé bí ẹ̀ ń la fẹ́ kán gbọ́. Yorùbá Nation, ẹ jẹ́ ká parapọ̀. Àìsí níbẹ̀ òun láì bá wọn sọ̀rọ̀. Àsìkò ti tó. Yorùbá Nation, ẹ jẹ́ ká parapọ̀. Àsìkò ti tó. Tídí bá ti bàjẹ́ tó nídìí ló máa dà. Ibi tẹ́ bá wà dé, adé ti fẹ́ padà. Yorùbá o. Yorùbá o. Yorùbá o. Òbí ti jìyà jìyà kọ́ mọ́ lè kàwé.
Ọmọ kàwé kò wá ríṣẹ́. Ohun ribiribi tẹ́ tún sọ pé ẹ máa ṣe, ìyẹn gangan lẹ ò rí ṣe. Tẹ́ ò bá mọ bí tẹ́ ń kó wa lọ, àwa ṣe tán ti padà. Tẹ́ ò bá mọ bí tẹ́ ń kó wa lọ,
Yorùbá ṣe tán ti padà sílé o.
A ò ṣe mọ́.
Àwa ń lọ.
A ò ṣe mọ́.